Ooh, ara mẹ́rìírí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ yéyéyé. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá. Ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Torí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o. Torí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ wa. Ṣùgbọ́n kò sóhun tó ṣẹlẹ̀ tọ́lọ́run kò mọ̀ sí. Gbogbo ń tá a rí kọ́ sóhun ló yẹ kẹ́nu ó sọ. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ láyé. Ìrírí, ìrírí, ìrírí ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ láyé. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ láyé. Ojú rí tó, ojú rí tó, ojú rí tó, ojú rí tó. Èdùmàrè ó dá wa, ó fàyè àjùlọ síbẹ̀. Ohun tó fẹ́ ká mọ̀ ṣóhun la mọ̀. Èyí tí kò fẹ́ ká mọ̀ kò fi ẹnì kankan. Ìrírí bẹ́ẹ̀ láyé. Ìrírí bẹ́ẹ̀ láyé yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Torí pé bá ò ṣọ́ra, pàǹṣá lè jánu. Torí bá ò kíyèsára, ajá lè jìn. Dùgbẹ̀dùgbẹ̀ tó sinmi lókè tó bá jábọ́, abalẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí o. She's so beautiful, tomato baby. Hey, she's so sweet, like pizza pepperoni. Oh yo yo, baby, your body dey totally you. She wanna do the do every day, do the do every time, do the do.
Her body today totori. Woi, woi, woi. Yeah. Whoa, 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 whoa. Yeah, yeah, yeah. Location no matter for the baby. Na the situation wey she dey matter. Anyhow, anyhow, she no care. Anywhere wey she meet am, she go do. Láì jẹ́ kí ṣe pé ajá gbé níbi ọmọ lọ. Àní láì jẹ́ kí ṣe pé ajá gbé níbi ọmọ lọ. Tímútímú, eh, eh. Tímútímú rẹwà lójú. Ṣùgbọ́n ó rẹwà nínú. Tímútímú, eh, eh. Tímútímú rẹwà lójú. Ṣùgbọ́n ó rẹwà nínú.
Kiyamahe, amahe, tina umaru no na no na e, manu no na no no na e na no na.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ló ń ṣe ẹ́ tí kò ṣe nìkan kan rí? Ṣẹ́wà tó ní ló ń jọ ẹ́ lójú. Ìyẹn ò pé kẹ́ báyé jẹ́. Oh baby, you no dey tire, you no dey weak o. You no dey tire, eh, eh. You no dey weak o. Bó ti rẹwà tó ló ṣe ń fún wọn tán. Bèbí lọ ṣọ́ra kí gbà má lọ tán. Torí pé àwọn boys tó ń bẹ nígboro o, they no care. Torí pé àwọn boys tó ń bẹ nígboro o, they no send. Oh, oh. Ìfà ni wọ́n wá, ìfà ni wọ́n wá kiri. Ìfà ni wọ́n fẹ́ jẹ́ o. Ìfà ni wọ́n wá, ìfà ni wọ́n fẹ́ jẹ́. Wọ́n fẹ́ sọ ẹ̀dá pẹ̀rẹ̀ àjàṣẹ́. Ìfà ni wọ́n wá kiri. Àwọn boys ń bínú.
Olúwa má dá ayẹyẹ àwa fàyè ṣe ayé lé. Olúwa má dá ayẹyẹ àwa fàyè ṣe ọ̀rọ̀ Nàìjíríà yìí gbèrò.
Gbẹ́sẹ̀ lé. Gbẹ́sẹ̀ lé.
Olúwa, yes sir.
Ìwọ náà ti ṣe tán.
Ah, mo ti parí ẹ. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Mo ti ṣe tán. Ẹ lè máa lọ báyìí.
Ah, mo rò pé ìwọ náà fẹ́ join ìyàwó mi ni.
Ẹ sá.
Ah, mo rò pé ó fẹ́ join gang wọn ni.
Ṣé 30 billion gang?
150 million gang. Ọmọ ibi tó ń kó mílíọ̀nù sí.
Ẹ má bínú.
Mariam now. Ah.
Ah ah, Sisi tó fún mi.
Gbẹ́sẹ̀ lé.
Ọ̀gá.
Ẹ káàsán.
Tó fún mi.
Uncle Dimeji. Ẹ káàsán.
How are you there?
Ẹ káàsán. Fine, thank you.
How are you?
Ah, mo ní kí wọ́n bá yín ṣe weekend, ilé wà boring fún mi.
That's okay. Ilé ni ilé ẹ̀ yìí náà.
Sister mi nǹkan.
Ó máa mọ kúkú ń dóde àjọ ń jáde ni. Òkúkú mẹ́rin tó ní. Kó tó tọ́jú, kó tó tọ́ mú, kó tó gbé gèlè yìí náà.
Ah, Tó o bá ti dress to kill ara wọn ń balẹ̀.
Òun náà mo ń dóde. Òun ló nìyẹn. Miriam, can we go please? Oh.
Ẹ káàárọ̀ mọ̀. Ẹ káàárọ̀ mọ̀.
Sister mi.
Kí ni nǹkan náà? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ báwo?
Kí ni mo tún ṣe báyìí?
Ló látàárọ̀ tó ti dá mi dúró.
Ṣé mo dẹ́jú? Ó dá má bínú darling, I'm very sorry. Ah, kí ló ṣẹlẹ̀? Ọlẹ́ school ni.
Mo ní kí wọ́n bá yín ṣe weekend ni.
Ó ṣe ó káàbọ̀. Wá wọlé lọ.
Sister mi pa wọ́n. Pa wọ́n.
Ó ṣe wọlé lọ.
Ẹ ṣáà kọ́ wá fún mi tẹ́ bá ń bọ̀.
Ó sì yà lọ jáde.
All right, darling, let's go.
Ṣé kí n sí gate?
Fífa lọ́ọ̀kì sí ṣòwò kó mọ́tò lè máa ń fò.
Mo fẹ́ kó fò lójú mi náà ni kí n wo láàárọ̀ yìí.
Ṣé máa ṣí gate?
Ẹ má bínú mọ́.
Orí ẹ̀ ò.
Sorry.
Ìlà ojú ẹ̀ ti gbá gbogbo ọpọlọ ẹ̀.
Sorry.
Ọ̀yá ló náà.
Please, darling.
Gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé.
Sisi tó fún mi.
Ẹ fi mí lẹ̀ jọ yín tó jẹ́ pé ẹ̀rí yàn ẹ̀bèrè yàn.
Ah, òkè yìí ni òjá arókè ọ̀hún kẹ̀sì mọ̀ wo ó yẹ kí n ti pè yín ọlá pé yín ní nọ́mbà yín àti pé fóònù tèmi gan ò fi bẹ́ẹ̀ da yín mọ̀ dákúdájí ni.
Kò sí wàhálà, ẹ̀ kúkú ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀.
Sisi tó fún mi.
Ẹ gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé.
Ó ga jù, ó ga jù.
Gbẹ́ gbẹ́ gbẹ́sẹ̀ lé.
Gbẹ́sẹ̀ lé.
Ẹ jẹ́ lọ wá nǹkan jẹ jàre.
Ẹ wo, Sisi tó fún mi tí máa ń wẹ̀yìn tí máa rí yín, ẹ tó fún mi. Ọlọ́run, Ọlọ́run ń lè parọ́.
Èèyàn mi ní ẹ dáyọ̀ wọ̀n.
Ẹ̀dùn.
Kò sí wàhálà.
Ó dáa gan.
Mo ń bọ̀.
Ẹ tẹ́ bá jẹ nǹkan kunú ilé mi náà wá ń ta o.
She's so beautiful,
Ọmọ tó dáa ní ọ̀pá rẹ̀, etí ọ̀dà yóò wo gíláàsì kù ni.
She's so sweet, like pizza pepperoni.
What rubbish. Tí n bá padà wá ní ayé ń gbà mí, obìnrin ni mo fẹ́ jẹ́, ọmọ tó pupa tí ó sàn gidi, tí ó pupa tí ó sàn, kí tó wá ní sẹ́ńjì díẹ̀ dúró lọ́wọ́ ráńpẹ́. Màmá fa àwọn ọkùnrin pa ni mo ti ráyè òsì, mo ti ráyè wèrè. Ó ṣe pé tí màá tún padà wá ráyè ijọ́ mi tí wọ́n á tún kọlà òfu ẹ̀rùn kan fún mi o. Ojú mi ọmọ dán bọ̀rọ̀bọ̀rọ̀ ni. Kí náà lè dàbí American citizen.
Oyoyo baby, your body dey totori.
Sisi tó fún mi kí n wá.
She wanna do every day, do the do every time.
Etí mi kàn ń já bí ìgbà tí wọ́n ń pè mí nísà.
Ọbọ̀ ibo ló wà? Máa kó lọ́fíìsì ẹ o. Ẹ nà án, mo ti dúró díẹ̀ lọ́fíìsì títí tí mo rí ẹ. Ah, mo wà ń ta ọ́fíìsì ẹ. Ẹ máa jókòó sínú mọ́tò mi díẹ̀, mi lè jókòó síbẹ̀, mo láwọn private discussions kan lórí fóònù. Má pẹ́, má pẹ́, má pẹ́. Ò ṣe. Okay. No wàhálà.
You are the estate gate. I can't see you. I'm even standing outside.
Ẹ á jókòó sínú mọ́tò, máa make calls.
Ah. Eh, plot 17B. I doubt it because I'm waiting outside. Okay.
Tó fún mi.
Uncle Dimeji, ẹ káàsán.
Kí ló wá ṣe ládùúgbò yìí?
Máa gist yín later. Ẹ ṣáà máa sọ fún àǹtí mi pé ẹ rí mi, ṣẹ́ gbọ́.
Oh, kí n má sọ fún àǹtí ẹ̀. Tó fún mi.
Uncle Dimeji.
Ìdè yọ̀bọ̀dí.
Mo tiẹ̀ trust nínú ẹ̀ ní sọ̀rọ̀ torí pàdé mi lẹ jẹ́.
Ẹ̀ẹ́, pàdé ẹ̀ mo jẹ́. Ṣáà ní ṣe jẹ́ kí n gbé ẹ jáde.
Ẹ wo, ẹ má ṣe ìyọnu jàre, mo ti request Uber, kò dẹ̀ ní pẹ́ dé bí báyìí.
O wá lè cancel Uber.
Ẹ wo, Uncle Dimeji, ẹ má worry, mo ṣe ń lọ síbòmí, I'll be fine. You know.
Eh?
Yeah.
O lè cancel Uber. Okay.
Ẹ má worry jàre.
It's all right.
Ó dà pé òun náà ló dé gan-an ni. Òun náà lélẹ̀. Okay, Uncle Dimeji, máa rí yín later.
Okay. Ọlọ́run aṣọ ẹ o.
Àtẹ̀yìn náà.
Okay.
Bye.
Bye ìwọ náà o.
Yeah. Ooh. Ara mi rírí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, yéyéyé.
Tó fún mi, wait, you don dey sly me o. I no be so e suppose be o.
Sly for wetin? Kí mo ṣe?
Bọ̀bọ́ àná tó lọ bá, o ò gbé mi débẹ̀, o ò gist mi, o ò sọ nǹkan tó ṣẹlẹ̀, o kàn wà, o kàn gentle síbí báyìí.
Ah! Ọmọ àná yẹn mad. Tí wọ́n ń gbọ́ mad. Àná yẹn.
Gist mi àwọn yẹ.
Ah! Ọmọ yẹn sì dey mad o. I enjoyed myself to the fullest, baby. Ah! Àwọn èèyàn dẹ̀ máa ń sọ wípé bọ̀bọ́ yẹn ò kì í náwó. Ọmọ ilé ìnáwó, ó ṣe normal man.
Kò ṣe ní náwó, bàbá yẹn ò ṣe ní ná owó. Ah ah, ṣé o máa ń lá oyin kòkòrò lẹ́nu ẹ̀ ni, especially tó bá jẹ́ oyin ìgàn. Ìwọ gangan ni oyin ìgàn, oyin gidi, oyin wey no dey give person diabetes, oyin wey no dey give person back pain, oyin wey no dey give person low sperm count. Ó pọ̀ gan-an, kò ṣe ní sanwó, á sanwó ẹ̀ kú ni. Mo let's cheers to this. This is a good news.
Cheers to more good news, of course. More life, more happiness.
You know.
Kò yé wọn.
Ah, ọ̀rẹ́ mi, eléyìí tó ti sílẹ̀ sọ́dọ̀ ẹ̀ ní ká pààrọ̀ eléyìí náà, kò gbẹ ẹnẹsí mọ̀ ẹnẹsí yẹn soft bákan ó yẹ.
Okay, baby. Èmi náà sánà, owó ìtì wà nílẹ̀ ó tán sọ.
Má worry, jẹ́ kó gbé wá, èmi náà ò fọ́. Tó o bá lówó ẹnẹsí, má pè sí sí.
Tó o bá lówó ẹnẹsí, má pè sí.
Cheers again, baby.
First customer dáadáa ni. Hey, dáadáa ni. Come on, customer dáadáa ni. Yeah, dáadáa ni. Bye.
Yóò yé wọn lọ́la, wọn ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹni ṣóun tẹ́nìkan kan ò ṣe rí. Ó di dandan kojú rẹ̀ ó rohun tẹ́nìkan ò rí rí. Mo ní pé kò yé wọn.
But sister mi, hey, girl yẹn funny o. Báwo ló ṣe máa ní ó fẹ́ ta báàgì ẹ̀ ní 1.2 million? Ẹ wo, ẹ má rà o.
Ṣé o ń ṣeré ni? Why tó ṣe máa ní kí n má rà? Kí ló wrong pẹ̀lú pé mo ra báàgì ₦1.2 million?
Ẹ fẹ́ ra báàgì ₦1.2 million?
Kí ni nǹkan tó wrong ní kí n ra báàgì ní oye yẹn? No, sọ fún mi, what's wrong in it? As a matter of fact, quality lèmi máa ń bá dé o. Mi ò ń bá quantity dé o.
Sizzle money.
Listen, owó tó dà ìpò jẹ lójú yìí, tó bá change ẹ̀ sí pounds or kó change ẹ̀ sí dollars, kò máa tó nǹkan kan. Nàìjíríà mọ̀ lówó owó tó gbà pé currency ti fọ́. Jókòó síbẹ̀ kó máa sọ ẹ̀fẹ̀ abẹ́ ìgbà 1.5 million. Ẹ̀fẹ̀ 1.2 million. Èló ni? Owó tó tó nǹkan kan.
Sister mi, since tẹ́yìn ti fẹ́ ra bag 1.2 million, ẹ bá mi ra bàtà 140K.
Kò sí nǹkan tó rán nígbà tí bá ra bag 5,000 fún ẹ̀yàn, bag 10,000 náà. Ìwọ náà ṣàmọ̀ pé there are some bags that are very very fine. Tó dẹ̀ pé owó ẹ̀ ò ju 5,000. Kò ju brandless.
Mi ò fẹ́, mi ò fẹ́, Bàtà yẹn gangan tarí yẹn 140K, buy am for me.
O ò fẹ́ yẹn. Ó ní one forty ló fẹ́.
Ẹ lè máa slay kémi máa slay náà, ṣe bá àbúrò yín ni mo jẹ́.
Dé ṣinṣin kó wọnú fóònù mi kó wá san owó ẹ̀ fún rẹ̀.
Àtẹ̀gbọ́n àtàbúrò àjọ máa slay ní ẹni slide.
Hi, darling.
Baby, welcome.
Uncle Dimeji, ẹ káàsán sir. Fine.
Welcome, darling. Oh.
Okay.
Yeah, I'm fine. Mo ń try àti ṣe ohun kankan lórí fóònù ni, but I think it would be nice for you to get your shirt off, get ready, and then come back to it.
Oh, I'll surely do that.
All right, darling, I'll be here with you. Màá ti bẹ̀rẹ̀ set table kó tó dé.
Irú ọmọ wo lọmọ tó fún mi náà? Ó dẹ̀ jókòó, kò tiẹ̀ ṣe bí pé kankan ṣẹlẹ̀ rárá. Abọ́mọkọ́mọ lọmọ lè fẹ́ yà ni. Kò sígbà tẹ́gbọ́n ò ní gbọ́. Màá sọ fẹ́ gbọ́n ẹ̀. Gbẹ́sẹ̀ lé. Gbẹ́sẹ̀ lé gan máa gbà. Wọ́n náà máa gbà.
Yeah. Ooh. Ara mi Ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ yéyéyé. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra.
Gbẹ́sẹ̀ lé! Gbẹ́sẹ̀ lé!
Yes sir. Yes sir. Yes sir. Ẹ máa mú ìdìbọn ta sir.
Àbórí ò dání. Ìdí wo, ìdí èwo ni dáàdi mú bọ̀?
Ẹ má bínú, mo rò pé ẹ fẹ́ jáde ni. Ẹ má bínú sir.
Sọ fún mi, kí ni nǹkan tó fa nǹkan tí mo rí wàásù tó fún mi tẹ́ ń ṣe yẹn? Má parọ́ fún mi o. Tó bá parọ́ fún mi, o lose iṣẹ́ ẹ̀ nìyẹn. Kí ló fa nǹkan tí mo rí wàásù tó fún mi tẹ́ ń ṣe yẹn?
Tó fún mi náà ló fà sà.
Lọ́nà o?
Sẹ́rí jẹ́jẹ́ jẹ́jẹ́ tèmi lèmi dúró, tèmi wà lórí kọ́ọ̀lù tí mò ń gba kọ́ọ̀ tí kan náà àwọn mọ̀lẹ́bí mi pè mí. Lédè kúkúrú, ẹ sáà ti rí tàbí ẹ ti tà á. Ẹ bá ń gbé fóònù fún àǹtí Bílí, ẹ gbé fóònù fún àǹtí Bílí. Àǹtí Bílíkì, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, owó tó bá kàn mí, tó bá kàn mí, kẹsẹ̀ kí ni? Àní ẹ má kọ́, àní ẹ lọ, ẹ má kọ́ mi fún bàbá Gani o. Bàbá Gani tó ẹ pé ayé ń bá wọn náwó ni, ẹnu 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 ni wọ́n mọ̀ fi sọ̀rọ̀ ní ìsìn. Ẹ má kọ́ mi bàbá Gani. Ẹ bá àǹtí Bílíkì, tẹ́ ẹ bá fẹ́ sẹ̀ mí, ẹ̀yin ni ẹ bá mi kówó mi lọ́wọ́. Ṣé 1.5 wà nù ọmọdé owó ni? Mo ní ká ẹ ọ̀rẹ́ ẹ fi fóònù mi sí speaker, ẹ má gbé fóònù fún bàbá Gani, ìfẹ́ bá wọn sọ̀rọ̀ ní. Sáré ọ̀ràn ni. Àǹtí Bílí, ọwọ́ yín ni mo fẹ́ kí n ti bá owó mi. 1.5 mi kò sí gbọ́dọ̀ dín sílẹ̀ kan. Tó bá dín ₦1 báyìí, nítèmi àti ọjọ́ múlẹ̀ nǹkan kan mọ káàrin ọmọ ìyá ó bàjẹ́ o. Èmi ò ní kọ́ káàrin ọmọ ìyá ó bàjẹ́ o. Bóyá jẹ́nu o. Ọlọ́run fún àbáyíká sí tó kálukú abájọ pín o. Ẹni tó lo ogún gangan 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 tó ló fẹ́ kú ni. Nígbà tí kú sì ti wọlé tó ti mú lọ́hùn, kí la fẹ́ ṣe? Àṣà pín ogún rẹ̀ náà. Ọlọ́run kó bọ̀ ọ̀run kẹ́ bá mi.
Gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé.
Tó fún mi. Ṣé ìyẹn mọ̀ pé wọ́n wà nulẹ̀, ìyẹn tiẹ̀ wá gbọ́rù ẹ̀ rárá rárá, ìyẹn gbọ́ kẹ́ ẹ̀ dàgbárù, ìyẹn gbọ́ kẹ́ ẹ̀ dàwóru.
Gbẹ́sẹ̀ lé.
Gbogbo ẹ̀rọ ọkàn mi ni pé bóyá o ti jí bọ́tà.
Ah, mo wà nílé, mò ń tẹ fóònù.
Pẹ̀lẹ́.
Gbẹ́sẹ̀ lé.
Ẹ́.
Ṣé mo pẹ́ fine gan?
Fine. Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ fún mi. Èmi èmi bẹ́ẹ̀, èmi máa ń rò kan tì mí ni, mo rò pé ń gà mí ni, nítorí pé tí n bá wo glass mo rí pé mo I get tribal mark.
Ah, tribal mark ẹ̀ gangan ló jẹ́ kí n máa kó yín jẹ. Ṣé èmi bí mo ṣe máa ń wọ̀ yẹn, notice pé mo máa ń fọ́ fún yín.
Èmi ò lè mọ, èmi ò lè mọ. Ní tí mo kàn sámọ̀ ni pé gbogbo ẹni tí ń gbénu ilé ìfẹ́ràn mi dáadáa.
Ah, èmi love yín gan. Ah, mo fọ́ fún yín.
Ibi tẹ wá mú ọwọ́ sí òun, ó jẹ́ kára máa fẹ́ máa rìn mí díẹ̀ bákàbákà.
Gbèsè, mo tẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀ ni.
Kínú?
Ṣó máa dáa kí n rọ ọmọ tó rẹwà báyìí, tó dùn ju ṣúgà lọ, ṣó máa make sense kí n wá burẹ́wà?
Ah, Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀. Ah, ní títí ń dùn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ah, àpà èèyàn àtọlóbùkún èèyàn ní ó rí irú ẹ̀ tó dùn báyìí tí ọmọ ní káyé rẹ̀ ó tún padà bàjẹ́. Ayé rẹ̀ ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín,
Ò ní burẹ́wà lágbára Ọlọ́run. Ọkùnrin tó pàdé tó jẹ́ pé olóbùkún ò ní rówó mẹ̀ntẹ́nì ayé rẹ̀, ò ní pàdé rẹ̀. Tó wá rí ọkùnrin tó bá rírú ẹ̀, ó rí nǹkan gidi yé.
àmín o.
Ẹni tó bá sọ ọ́ nù, bígbà tí èèyàn sọ pẹ́nátì nù ni. Ọlọ́run, bígbà tí èèyàn gba pẹ́nátì lọ tún yìí. Ọmọ ayé, kí ni nǹkan ṣe mí bó ṣe ń fi ọwọ́ sí mi láyà? Nǹkan ṣe mí o.
Kí ló ń ṣe yín?
Nǹkan ṣe mí ara yéè.
Kí ni? Ah,
Àní nǹkan ṣe mí, ṣé mo fẹ́ ríra mi tì ní?
ẹ wò, ẹ má ti jẹ́ kí n kọ̀ọ̀kan ṣe yín. Mo ti fẹ́ sàn kọ̀ọ̀kan fún yín.
Kí ni?
Ẹ mo fẹ́ ra cream mi.
Kírímù para.
Ẹ 500K lọ́dẹ̀ ń ta.
500,000 yìí. Ok.
Àti irun kan bone straight ló ń pè é. Kí ló dé?
Àní nǹkan nǹkan ṣe mí o, nǹkan.
Ẹ ah ah.
Yé.
Kí ló dé tó fi ń gbọ̀n báyìí?
Ara mi ní gbọ̀n mi kọ́.
Eh.
Yé.
Ah, kí ni?
Yé. Ìgbà tó fọwọ́ síbi, ó dàbí ìgbà pé iná gbé mi ni. Yé yé.
Ah ah, kí ló ṣe ẹ́?
Kò sí wàhálà.
Eh.
Kò sí wàhálà.
Gbẹ́sẹ̀ lé, ó tún kù nǹkan ẹyọ kan. Mo fẹ́ ra irun bone straight ló ń pè é.
Ọ̀dà, mo ti gbọ́. Ṣebí gbogbo ẹ̀ náà, ṣebí 800. Yé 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 yé.
Gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé. Kí ló dé?
Ah, Ọlọ́run, mo ń ṣe nǹkan tàbí kí nǹkan mọ̀ ṣe mí, n lè sọ. Yé.
Ṣé máa ra fún mi?
Ṣé gbogbo àwọn tá a sọ?
Owó náà ni mo sọ.
Ah, kí ló dé tí ìnira olórí burúkú lọkùnrin tí ò bá fẹ́ ra nǹkan fún rẹ̀?
Eh.
Ọlọ́run, olórí burúkú ni obìnrin pé olóhùn ṣiṣẹ́ lọ́wọ́, bọ́ bá ṣiṣẹ́ tán ló kù fún mo gbé mo gbé o.
Gbẹ́sẹ̀ lé. Kí ló ṣẹlẹ̀? Ló ṣe ẹ́?
Yé!
Kí ni?
Nǹkan ṣe mí ni.
Kí ló ṣe ẹ́?
Àní nǹkan ti ṣe mí ṣe.
Má jẹ́ kí n kọ́kọ́ ṣe ẹ́.
Yéé yéé ha yéé, nǹkan náà ti ṣe mí o. Ṣé mo lè rí bí tọ̀?
Ah, báwo lẹ ṣe fẹ́ sẹ́?
Ah, tó bá jẹ́ pé tonítọ̀ táyé gbà mí ní Ọlọ́run gbọ́, mo lè tọ̀ lẹ́ẹ̀mẹ́ta léra wọn. Mo yá wèrè lórí ìtọ̀, olórí ibú ni mí lórí ìtọ̀. Wèrè ni mí, mo má tọ̀ léra wọn ni.
800,000.
Ah, kò ní dáa fún mi tí màá fún ọ. Màá kó fún ọ ní Ọlọ́run gbọ́. Yéé yéé. Ah, tí máa lè tọ̀ lẹ́ẹ̀mẹ́ta léra wọn, 800 kan, 1.2 ní ọjẹ́, 1.2 ní ọjẹ́. Bóyá nínú ọ̀rọ̀ tèmi àtàwọn mọ̀lẹ́bí mi jọ ń sọ pé ah, owó kan ti wà ńlẹ̀ fún mi o, 1.5 o, bóyá inú ẹ̀ ló gbọ́ tó fi di pé ó ta tí wèrè. Mo kàn sáré pé ó súnmọ́ mi ni. Nígbà tó súnmọ́ mi wá ní àìmí èmi ò pé òun ní àwọn ìṣòro kéékèèké kan o, níbi òun láwọn problem o. Mo wá ní kí ni problem ẹ̀? Wá ní òun fẹ́ owó tó tó bíi 1.2. Mo wá ní ah, 1.2 nínú 1.5 tí ń bẹ ńlẹ̀. Ah, mo wá ní tó wáyé pé 1.2 ní tí wọ́n fẹ́, ìwọ yọ 1.2 tiẹ̀, 300 tó kù ó ti tèmi ṣe gbogbo gbèsè ayé tèmi. Ní lèmi ṣe gba mú 300 níbẹ̀, òun mú 12.
Nígbà tí wọ́n wá gbà kó máa fún lówó yẹn, kí ló ń wá fún ẹ?
Ah, ó kó mi mọ́ra ni ọ̀gá. Ó lọ́ mi mọ́, ó fẹ́ lọ́ mi mọ́rin, èmi náà wàá lọ́ mọ́rin. Ìbẹ̀lẹ̀ ti bá wa ńgbà tẹ dé o. Bẹ́ẹ̀ ni.
So ó ṣe?
Ah, ọ̀gá, omi gangan kọ́ ni mo ṣe, òun ló ṣe tó pọ̀ jù bẹ́ẹ̀. Òkè ló wà. Òun ló wà lókè o, ní tilẹ̀ tọ́ lọ́hùn. Òkè ló wà, òun ló wà lókè, ó ń fún mi blow job. Nígbà tó wá yá, ìgbà tó fi yí mi padà, gbà ń lẹ́yìn wọlé òun lẹ́ fi pè wá. Ó gbé mi dé gbogbo àwọn ibi tèmi kò tiẹ̀ lérò pé òun gangan lè mọ kíní ọ̀hún ṣe débẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí ní èmi gan ò ní wà nulẹ̀ o, mi ní wà nulẹ̀ bá kẹ́mi àtọ̀bìnrin nulẹ̀ mi ní wà o. Mo ya wèrè gangan ni o. Bẹ́ẹ̀ni sà.
Báwo ló ṣe wá feel?
Ah, ṣé ńgbà tí mo jẹ tán àbí tó jí mi tán, inú mi dùn gan sà. Pé mo fi invest sí mo invest owó mi síbi tí n ti lù sí ìlú sí ń bẹ lára. Èmi ọmọ pọ́nmọ́ ya wèrè báwọn o, ọ̀gá o. Ọlọ́run bí tẹ̀sí Ọlọ́run wà ń bẹ̀ o. Ó ya wèrè gidi gangan ni o. Ó gbé mi rìn, ó gbé mi sáré, kò sí tí òfin mi ṣe tán. Mi náà wá yọ̀ǹda ara mi lẹ̀ fún pé pa mí dáa lẹ̀ bọ̀ bá lè pa mí.
What an experience.
Ẹ má bínú sà. Ẹ má bínú sà. Ẹ ti bá ń wọ ọmọ gan níta yẹn, onímọ̀ kó ya wèrè nínú ilé bẹ́ẹ̀ o. Ló bẹ́ owó lọ wá kó sí lórí ni kò tí ẹ̀ kàn yé mi. Àbí bá yẹ.
Ó ṣe.
Ọ̀gá àjọṣe ni sà. Ẹ káwa mọ́ bẹ́ẹ̀.
Ah.
Ẹ káwa mọ́ bẹ́ẹ̀.
Gbẹ́sẹ̀ lè máa lọ.
Ẹ má bínú sà. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú. Mi ní ṣerú ẹ̀ mọ́, irú ẹ̀ ò ní wáyé mọ́.
Tó bá nírú ẹ̀ ní wáyé, èyí tó ti wáyé ṣo lè dá padà ni.
Ah. Òun mi náà béèrè owó tèmi náà padà lọ́wọ́ tiẹ̀ náà sà. Ẹ má bínú sà. Ẹ má bínú sà.
Jókòó. Tó fún mi.
Sir.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi ìdẹ̀fẹ́ kẹ́gbọ́n ẹ̀gbọ́n ni mo ṣe ní kò ní ṣó yàrá ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Mi ò understand ẹ̀. Kò ṣe pé mo need apology ẹ̀. Okay? But ìwà tó ń wù yẹn gangan ni kò ṣe tọmọlúàbí. O ní boyfriend now. O kì í ṣọmọ kékeré. Tó bá feel like anything, lọ bá boyfriend ẹ̀. Wá bring ara ẹ̀ so low. Gbẹ́sẹ̀ lé. Gbẹ́sẹ̀ lé. Ah, ordinary gate man. Ìyẹn wá bẹ̀rẹ̀ sí ní yàtà lórí ẹ̀, ó ń yàtà lórí ẹ̀. Ìwọ náà wá ń gbádùn gbẹ́sẹ̀ lé. Gate man, ordinary gate man. I mean, kí ló ṣe ẹ́? Is there something wrong with you?
Ẹ má bínú sá.
Mo ní kó má bẹ̀ mí. Apology kọ́ ni mo need. Ó mọ̀ tún mi ní I don't want dirty girl around me. Mi ò fẹ́. Tí gbèsè lè bá tí ò bá dẹ́ lóhùn mọ́ sìn, the next thing wà bọ́ sádùúgbò. Àwọn ará àdúgbò abẹ́ sí ní láì.
Níbo abẹ́rẹ́ sí ní gún ẹ̀. Àwa á máa kọjá, a máa ṣakọ, wọn á máa yín múlé wa ń pàkọ́. Wọ́n ní àbúrò ìyàwó ẹ̀ tó jẹ́ pàǹfààní àdúgbò ni. Líla làwọn ńlá, àwòdẹ̀ nímọ̀. I don't want that.
Ẹ má bínú sí mi, sir. Ẹ jọ̀ọ́, Uncle Dimeji, ẹ má sọ fún sister mi. Ẹ ṣáà mọ̀ pé tí sister Mariam bá gbọ́, wọ́n ní take it lightly pẹ̀lú mi.
O ò fẹ́ kí n sọ fún sister ẹ̀? Then you have to change.
I promise you, sir, máa change, mi ní ṣe mọ́.
You mean it?
Bẹ́ẹ̀ni, sir, I will turn a new leaf. Ẹ jọ̀ọ́, sir.
You must change.
Ẹ má bínú.
A young pretty girl like you. Promising future. I'm fine, wá jẹ́ kí nǹkan máa ṣe rẹ̀ lára. Please change. Don't do it again at all.
Ẹ má bínú, sir.
Go classy. Go classy.
Thank you, sir.
Ohun tẹ́ mọ̀ lẹ́mọ̀, ohun tẹ́ ò mọ̀, ẹ ò mọ̀ yẹn rárá. Yeah, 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 yeah. Mo lóhun tẹ́ mọ̀ lẹ́mọ̀, ohun tẹ́ ò mọ̀, ẹ ò mọ̀ yẹn rárá.
Madam, kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ pé tí mo bá mute ẹ, ẹ ní gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, mo lè fẹ́ bá yín sọ̀rọ̀.
Ṣòrí, ìwọ fún ara ẹ mọ̀ pé tó bá ti sọ fún mi pé o fẹ́ bá mi sọ̀rọ̀ báyà mi máa ń jà.
Ah, kí ló ṣẹlẹ̀? Anyway, there's nothing much to say. Mo kàn fẹ́ sọ fún yín pé èmi fẹ́ lọ jayé orí mi pẹ̀lú chief ní weekend.
Èmi fẹ́ lọ sọ fún yín pé mo fẹ́ jayé orí mi pẹ̀lú chief ní weekend. Ìyẹn wá ní kíni, torí ẹ̀ ló ṣe mute TV. Ó dáa, mo gbọ́ ọ. Weekend tó ń sọ̀rọ̀ yìí, ṣó kò fẹ́ lọ fún few hours ni àbí you're going for the whole weekend?
Ah, sister mi, mo lọ ní Friday morning, má dẹ̀ padà wá ní maybe Sunday night or Monday morning ṣá.
Hmm?
Yes, no.
You mean Friday, Saturday, so ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Mm-hmm.
Èló ló fẹ́ fún ẹ tó fẹ́ lọ lo 3 good days?
200K ló ní ó máa fún mi. Ah, apart from the money, ẹ mọ̀ pé ayé wà ń bẹ́ẹ̀ dẹ̀ mo àbúrò tẹ̀yìn náà, mo like máa jayé orí mi. Ah.
Now listen, tí n bá lè bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, kò ní dáa. Mi ò ní o má jayé orí ẹ. But mi mo wá ti pé recently tó bá ti sọ fún mi pé o fẹ́ jáde lọ, àyà mi máa ń já. Fine, you are not a kid, o ń ṣọmọ kékeré, but àbá. O tún kọ̀ sáré lọ fẹ́. Listen, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́ ni o. Mi ò sọ pé dandan o, mi ò tọ́ nǹkan lábàá ẹ sọ̀rọ̀ o, but please, your health is very, very, very important to me. The necessary precautions tó yẹ kó take, I beg you, please, I want you to take them. Ṣùgbọ́n tó bá délé tán, ọ̀tọ̀ nìkan tẹ́nu máa sọ, ọ̀tọ̀ nìkan tára máa mọ̀. I beg you, please. Nǹkan tó máa lò kó tó ṣe anything, use it. After the normal protection tó yẹ kó protect ara ẹ̀ kó tó ṣe anything, do it. And the one you're supposed to do after anything, do it. Please, I beg you. Má kàn débẹ̀ kó sọ pé nítorí pé o fẹ́ lọ jayé orí ẹ̀, o sọ ara ẹ̀ nù, o gbàgbé àwọn nǹkan tó yẹ kó ṣe, o take care ara ẹ̀. Ẹ̀mí ṣe kókó. Your health is very important as well. And please, o kò sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, o ní ọmọ àfún ẹ lówó kan 200K, oṣọmọdé owó. Listen, fine, I know. But èló ni 200,000? Ṣé wàá jówó tí mi ò lè fún ẹ ni? But mo understand pé fine, you need this money as well because I personally want you to start saving. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ń dá gbogbo owó tó bá ń rí ìjọ tó rẹ̀ ni mi ò ṣe sọ pé okay, mo fẹ́ kó stop. Tí bá ní kó stop ń sìn, fine, ni wọ́n bá ní nǹkan tèmi náà lè ṣe fún ẹ. Advice tí mo lè fún ẹ ni mo ń fún ẹ yìí. At least wàá tẹ̀ máa tó owó jọ, wàá máa fi ohun, you gather them together to do something tangible. Nǹkan tèmi náà bá dẹ̀ lágbára láti ṣe fún ẹ tásìkò bá tó, èmi náà á dẹ̀ ṣe pé okay, fine o, mo mọ̀ pé ó ti gather oye báyìí o, at the end of the day o, nǹkan báyìí lèmi náà fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́ o. Torí ẹ ni mi ò ṣe lè sọ pé okay, fine, mo fẹ́ díjú pé mi ò fẹ́ kó ṣe nǹkan báyìí mọ́. But advice náà ni mo lè máa fún ẹ. I can only put you through, kí n máa tọ́ ẹ sọ́nà, kí n máa ṣàlàyé fún ẹ pé jọ̀ọ́ o, má gbàgbé ara ẹ o, má ṣe báyìí o. So mo bẹ̀ ẹ́, be very, very careful. Please.
Yes, ma. Ẹ ṣáà mọ̀ pé mo máa ń wà always guided, so that's not a problem.
Mo mọ̀ pé ó máa ń wà always guided, but ayé tó fẹ́ lọ jẹ yìí, mo fẹ́ kó include ẹ̀, kó fi sínú etí ẹ̀ pé please, my life is at stake as well. Protect yourself.
Okay.
Protect yourself. Mo lè bẹ́ẹ̀ record ẹ̀ sórí phone kí n send as voice note. Kó máa gbọ́ every second.
Ah, kí ló dé now?
Tèmi yé mi.
Mo ti gbọ́ yín now, sister mi.
Ó dà, mo ti gbọ́. Jọ̀ọ́ mute TV mi.
Okay.
Ṣé mo free bye?
Yes.
Ó ṣàgbà ẹni o, ó ṣàgbà ẹni. Ó ṣàgbà ẹni o, ṣàgbà ẹni. Ohun tá ò mọ̀ ó ṣàgbà.
Hey, baby.
Oh, darling.
You ready?
Yeah, I'm fine.
I wa, not even a kiss.
What is it again?
Not a kiss, not a hug. Not, Come on.
Oh.
Oh, okay.
Sorry.
Ah, baby. Má ti lọ, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sáré bẹ́ẹ̀ sọ náà.
What is it?
Ọ̀rọ̀ àbúrò ẹ̀ ni.
Oh.
Ọ̀rọ̀ tó fún mi.
Kí ló ṣe?
Níbo ló wà gan sef?
Ó yẹ kó wà nílé náà, àbí? Oh no, sorry darling. Ó sọ fún mi pé òun fẹ́ lọ ṣe weekend pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun.
You see? Ibi tí mo lọ nìyẹn. Sweetie, tó fún mi ti máa ń fò káàkiri jù. Every weekend gbára ó ti lọ. Every weekend gbára ó ti lọ. Kò kí n ṣọmọ kékeré.
Kò fọ kiri jàre fílẹ̀, ó she's just having fun.
No, kò yẹ kó máa ní fun. Ó ti parí school, ó ti serve tán, ó ti ṣe everything, kí ló tún wá kù? Ó yẹ kó máa ṣiṣẹ́. Let's get her busy. Sweetie, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń ránṣẹ́. Yes, she's a pretty girl. Ó lọ bíbá ilé ìnáwó máa fún wa bẹ̀rẹ̀ sí ní fìlọ́kulọ̀ lọ. Ọlọ́run ò ní jẹ́ kó sọ wá lórúkọ burúkú. Tó bá ready láti ṣe business, jẹ́ ká dá lókòwò. Let's give her money to start. You know? Tó bá dẹ̀ yẹ kó fẹ́ ṣiṣẹ́ náà ni, I mean, mo lè bá get iṣẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. I want her to be more serious. I don't like the fact that she just goes around, jumps around. I don't like it.
Well,
Má lọ bẹ̀ lórúkọ jẹ́. Let's get her busy.
Lókun mi lè borúkọ mi jẹ́. That one I'm very sure about.
Okay.
But ọgbọ́n wà nínú nǹkan tó sọ.
Yeah.
And fine. Ṣorí jumping around tó tiẹ̀ ń sọ yẹn náà, mo mọ̀ pé kò lè dojú tì mí in any way. There's no way that she can even make me regret anything. But her doing business and making money for herself and getting busy makes a lot of sense.
Yes. Àwọn dípò fẹ́ ra nǹkan kéékèèké, tí rẹ̀ bá fẹ́ ra pad kó máa béèrè owó ẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣe pé wà ridiculous.
At least wàhálà yẹn á tiẹ̀ kúrò lọ́rùn èèyàn. Ẹni tó bá ń ṣiṣẹ́ ọkàn ò ní lọ pé òun fẹ́ lọ máa ṣe nǹkan burúkú èmi.
At least.
And I don't mind, it's the devil's workshop.
Let's do something.
But ṣo mọ̀ pé bí èmi ṣe dúró bí ìyá fún, fine, she's my sister, bẹ́ẹ̀ ni wọ́n náà ṣe máa dúró bí bàbá fún. Ìwọ ọ̀rọ̀ máa dùn tó bá jáde lẹ́nu ẹ̀ kó bá sọ̀rọ̀ bí ọmọ pé okay o, tó fún mi o, this is how I want you to start doing, I want you to be business oriented and all those things. It will work well.
I'll do that. You know, it's a big deal. But wọ́n náà láti fẹnu sí.
Máa fẹnu sí náà, ṣe bá burú mi ni, but at least you should do the most.
No, bí mo ṣe fọwọ́ kan ìyàwó mi, ó tún ṣe mí ní bí.
Darling, stop it, jàre.
Ṣé ṣọ́ọ̀bù máa jáde?
Stop. Kí ló dé tí mi ò lè jáde?
Mi ò rò bẹ́ẹ̀ o.
Why?
Mi ò rò bẹ́ẹ̀ o.
Ṣé nítorí títí ẹni mo ṣe padà ní?
Kí ló wọ́n sábẹ́ kí ni?
Ah, why would you want to say?
Mi ò rò pé máa jáde.
Ṣá mẹ́sẹ̀ wá kí bẹ́ẹ̀ ṣe stop ẹ̀ jàre. Darling, let me help you. Mẹ́sẹ̀ wá.
Ṣé wọ́n náà?
We're watching this movie together.
Ohun tá ò mọ̀ ó ṣàgbà ẹni, ó ṣàgbà ẹni. Owó ó ṣàgbà ẹni o.
Ẹnjíníà di méjì. Ó ga Mo wà yín kọ́.
Ṣé wàá pa? Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́, ó tó jẹ́ mẹ́ta, family ńkọ́?
A dúpẹ́ fọlọ́run.
So ẹ̀yin náà máa ń wálé Honourable Dàpọ̀?
Mo máa wà.
Oh really? Ó ga àbúkú wá yín dọ́fíìsì several times. Ẹ máa ní ẹ busy, ẹ lọ fún contract kan and all.
Ọ̀nà pọ̀ nísinsìnyí. But ẹ tẹ́ bá máa ẹ jẹ́ ká ríra.
Káríra.
Ẹ.
Orí pẹpẹ rúrù Pàdé wa sọ́la.
Really?
Ẹ jẹ́ ààrẹ.
Eh.
Pẹpẹ yìí wà níbi àmì ò lè fi ṣe.
All right. Okay, all right, sir. I take care.
All right, nice. Yeah. Any nice day. Make sure ẹ má fi o. A máa rí ẹ lọ́la yẹ.
Yeah.
Bó bá ṣókùnkùn, bó bá ṣú biribiri, bó bá ṣú biribiri o, kò sẹ́ni tó lè rí àfọlọ́run ọba. Òun tẹ́ mọ̀ lẹ́mọ̀ o, òun tẹ́ ò mọ̀ ẹ ò mọ̀. Má lóhun tẹ́ mọ̀ lẹ́mọ̀ o.
Baby, baby. Mo like orun gan ò tiẹ̀ mìíràn at all at all. Oh, baby. Oh, baby. We have to go now. Mo ti send the owó sí account ẹ. So you gotta prepare yourself. Ah, no time. Almost. Ah, o ti mo send ẹ.
Oh, ṣé baby.
Ah, okay, that's good, that's good. And she will get ready. Go clean up, go get come along. So I'll drop her off. What you think?
Okay, jọba mi pass to well.
Oh, so yeah, look ready.
Owó ṣàgbà ẹni o. Owó ṣàgbà ẹni. Ohun tá ò mọ̀ ó ṣàgbà ẹni. Yéyéyé, ó ṣàgbà ẹni. Ẹni bá béèrè ọ̀nà ni ò ní ṣìnà. Ohun tá ò mọ̀ ó kọjá òye wa. Torí pé bó bá ṣókùnkùn, àní bó bá ṣókùnkùn.
Àlàyé, kí ló mọ̀ ẹ́ tó kọ̀ sùn scattered by ọmọ gbígbó yẹn máa le gan nìyẹn o.
Mo má bínú, jẹ́ relax díẹ̀ kí n tó máa lọ. I'm very tired.
Okay, bíbá jẹ́ relaxing bed because I don't get. Òpópó Mẹ́kà gan-an tó mọ́tò gan-an, èèyàn kan ló ń gbà. Ó dẹ̀ ń gbowó hospital tó rí yẹn. Ẹ́ wọ́n ń gbowó hospital bed. Relaxing tó ní relax bẹ́ẹ̀dì ni o rẹ̀ máa sanwó ẹ̀.
Mo ń rí pé ó ti pọ̀ jù jàre.
Ó dáa, ìwọ ló mọ̀. Anyways, mo fẹ́ order oúnjẹ, are you interested?
I don't feel fine anything. I'm feeling somehow.
Ah, mo máa really ṣiṣẹ́ gan-an. Eléyìí tóbi ò pa èyí. Ọmọ, iṣẹ́ ńlá ló lọ sí o.
Kò yé wọn, yóò yé wọn lọ́la. Yé kò yé wọn o. Yóò yé wọn lọ́la. Wọn ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹni ṣóun tẹ́nìkan kan ò ṣe rí.
Ah ah, Uncle Dimeji.
How are you?
Fine o. Hey! Àlejò ńlá ni mo gbà lénìí.
Àbí o.
Ó dá mi lójú pójò máa rọ̀ lénìí.
Oh yes, òjò máa rọ̀. How are you?
A dúpẹ́ o.
How was your night?
Fine, thank you.
Good to see you.
Uncle Dimeji, eléyìí tí mo rí yín bíbá lénìí, èmi mọ̀ pé ẹ kò lè dédé wá. Torí pé on a normal day, is either kẹ́ ti wà níbi iṣẹ́ or ẹ ti fẹ́ débi iṣẹ́. So kí ló ṣẹlẹ̀?
All right, lóòótọ́. Yeah, mo ń lọ síbi iṣẹ́ ni. Mo kàn decide pé kí n yà kí n béèrè lọ́wọ́ ẹ̀ bóyá o máa need anything.
Anything.
Mi ò need anything, Uncle Dimeji. Tí bá dẹ̀ need gan, mo máa sọ fún ẹ̀gbọ́n mi. Èyí tó bá dẹ̀ lè ṣe, mo mọ̀ pé wọ́n máa sọ fún yín, ẹ dẹ̀ máa ṣe. Kí ni kí n offer yín báyìí?
Ó fẹ́ ṣe mí lálejò.
Bẹ́ẹ̀ ni, màá ṣàṣe yín lálejò ilé ìtẹ́tí wá sọ́dọ̀ mi lẹ́yìn.
Tó fún mi, fẹ́ offer mi nìkan.
Yes now.
Okay. Tó fún mi. Ìwọ fúnra ẹ ní mo fẹ́ kó fira ẹ ṣe mí lálejò.
Uncle Dimeji, ẹ ní ìdílé tẹ̀ ń ṣe náà, ẹ ju eléyìí lọ náà. Oh, ṣé torí ojú ọmọ tẹ̀ fi ń wò mí ló ń jẹ́ kí n máa ṣe lè tẹ̀ ń ṣe?
See, tó fún mi. This is you and I, okay? Ọmọ tó já ni mí, I'm an understanding guy. Mo fẹ́ kí mi àti ẹ one level yẹn. O ò dẹ̀ ní regret ẹ, trust me. Jẹ́ kí mi náà jẹ́ ń bẹ̀.
Uncle Dimeji.
Yes, baby.
Ṣẹ́yìn ò mọ̀ pé kàn ṣe gbogbo èèyàn ní fatọ́sí ni? Ìdí nìyẹn táwọn ẹ̀mí máa ń pè ní haram.
Jẹ́ kí n jàrá mi yẹn. I mean, tí bá jàrá mi, má bí later kó follow. I don't mind.
Uncle Dimeji, ṣe rí iṣẹ́ tẹ̀ ń wò yìí? Kò tọ́ sí yín rárá. Ẹ lè jẹ́ṣẹ́ yìí. Ẹ wá máa lọ.
Yóò yé wọn lọ́la.
Ṣé ìfẹ́ ló bí iṣẹ́ mọ́ ni? Ẹ wá máa lọ náà.
Fọwọ́ síbi tó ń gbé. Ẹni ṣohun tẹ́nìkan kan ò ṣe rí. Ó di dandan kojú rẹ̀ ó rohun tẹ́nìkan ò rí rí. Mo ní pé kò yé wọn. Yóò yé wọn lọ́la.
Kí ló dé, ẹ gbàgbé anything, ẹ má wọlé mọ́.
Yàbọ̀ ẹ sọ̀rọ̀ ẹnìkan. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ́ni tó gbódò mi o. Yé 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 kò yé wọn. Yeah. Yóò yé wọn lọ́la. Ìdúró kan ò sí. Ìbẹ̀rẹ̀ kan ò sí.
But aṣẹ́wó lọmọ yìí náà. Kí ló tó wá fẹ́ mi ní irú attitude báyìí? Àbí ó lè jẹ́ torí ẹ̀gbọ́n ẹ̀ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé mo ti wọ one chance báyìí? Tó bá lọ sọ fẹ́ gbọ́n ẹ̀ ńkọ́? Ó bẹ̀rẹ̀ pé mo fẹ́ wọ wàhálà báyìí. But mi fúnra mi láti act fast kí n wá tún ara mi pa lọ́dọ̀ ọ̀gá yìí, kí n ṣàtúnṣe yẹn kó make sense. Ọmọ yìí ò gbọ́dọ̀ lọ. Mo ní láti jẹ́ṣẹ́ ọmọ yìí. Mo ní láti jẹ́ṣẹ́ èyí tó máa ṣe good girl fẹ́mi. Màá ránṣẹ́. Màá ránṣẹ́ ilé. Màá jẹ́ kó mọ̀ yìí pé ìfà yẹn màá jẹ́, màá là, màá fi ranù gbàbẹ́.
Kò yé wọn. Yóò yé wọn lọ́la. Yé kò yé wọn o. Yóò yé wọn lọ́la. Wọn ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Báwo ni?
Mo wà okay o.
Yeah. Wàá lò tún rí mi, right? Ṣé mo lè jókòó?
Yes, sir. Ẹ lè jókòó.
Okay. Thank you very much. Mo ní kí n wá apologize fún nǹkan tí mo ṣe láàárọ̀ yìí ni. I'm really sorry. Má bínú jọ̀ọ́.
Ah, èmi ò máa bínú mọ́. Mélòó mélòó la fẹ́ kà? Ìyẹn ti lọ jàre.
Are you sure?
Of course.
Okay. Ìwọ náà ni mo bá oúnjẹ yẹn wá.
Ah, ẹ ṣé o. Ah, ah, ó pọ̀. Tẹ̀tẹ̀ máa wo ibi ń pa èmi náà. Mo tẹ̀ sí ní mo fẹ́ lọ kitchen lọ dáná lẹ́dẹ̀ yẹn.
Ṣé gbọ́kàn mi ríran báyìí? Ó lè jẹ́.
Kò yé wọn. Yóò yé wọn lọ́la. Yé kò yé wọn o. Yóò yé wọn lọ́la. Wọn ò fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹni ṣóun tẹ́nìkan kan ò ṣe rí. Ó di dandan kojú rẹ̀ oró tẹ́nìkan ò rí rí. Mo ní pé kò yé wọn. Yóò yé wọn lọ́la. Ọ̀run yàbọ̀ ẹ sọ̀rọ̀ ẹnìkan. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ́ni tó gbódò mi o. Yé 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 kò yé wọn. Yeah. Yóò yé wọn lọ́la. Ìdúró kan ò sí, ìbẹ̀rẹ̀ kan ò sí, fẹ́ni tó gbọ́dọ̀ mi.
Gbogbo ìfàkọ́lé èèyàn máa ń jẹ. Èyí tẹ́ jẹ yìí, ó ti fà yín lápò yá.
Jọ jọ.
Ṣó yà yín lẹ́nu ni? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Torí pé ẹni tó bá ṣe nǹkan ìfura ló máa ń kíyèsí ẹ̀ǹkùlé. Ọ̀nkù di méjì. Ṣẹ́yìn ò mọ̀ pé kò ń ṣe gbogbo ìfà lèèyàn máa ń jẹ ni?
Gbogbo ìfà, gbogbo ìfà kọ́ ló yẹ ká mọ̀ jẹ. Gbogbo ìfà, yé, gbogbo ìfà kọ́ níbẹ̀ fún wa. Torí náà lájẹ́ pé ká kíyè sára. Torí pa lójú lágbárí ṣùgbọ́n a kò fi ríran hàn ẹ̀yà. Àlàá lójú lágbárí ṣùgbọ́n a kò fi ríran. Gbogbo ìfà, gbogbo ìfà, gbogbo ìfà kọ́ ló yẹ ká mọ̀ jẹ. Ṣára o, àwẹ̀. Ṣára o, àwẹ̀.
Irọ́ ni o, ó ti wọlé o. Ẹsẹ̀ ẹkú náwó Ọlọ́run. Báde òní ti ṣe é ṣe sẹ́, ẹ gbàgbé òsì. Ọlọ́run, ó dáa kéèyàn ní àdéhùn.
Gbẹ́sẹ̀ lé.
Ó dáa kéèyàn ládéhùn.
Gbẹ́sẹ̀ lé.
Yes sir. Yes sir.
Kí ló ń bọ́ ọmọ yẹn tó fún mi yẹn sọ?
Tó fún mi.
Ṣó gbádùn ṣá? Tó fún mi tó jáde sí, kí ni ìwà àti ẹjọ́ ń sọ?
Ọ̀gá, nígbà wo ṣe ní ibi tẹ́mi tí mo dúró sí iná? Irọ́, èmi ń tẹ fóònù ni ẹnìkan ló ń fẹ́ sẹ́ni owó sí mi. Ó sì sẹ́ni owó rẹ̀ wọlé. Ni mo ṣe ń pariwo pé àwọn ti wọlé o. Ló sọ pé bóyá mi ń báyàn kankan sọ̀rọ̀.
Sórí tèmi ò wá pé ni.
Ìdí ìfojú kan tó fún mi lónìí.
O ìfojú kan lé.
Lẹ́yìn pé Everybody ti wọlé lánàá tẹ́ni kí ti géètì.
Oh, so ó túmọ̀ sí pé tó fún mi ṣì wà ní yàrá yìí?
Lágbára Ọlọ́run.
Tó fún mi ṣì wà nílé yìí?
Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Láàárọ̀ yìí o, èmi ò tí ì sí géètì fún ẹnì kankan bí.
Ok, ó yá, wọlé kó pé tó fún mi yẹn jáde fún mi.
Ṣé nínú ilé sà?
Ibo ló wà?
Ẹ inú ilé ni wọ́n wà lálẹ́.
Lọ́pọ̀ wá, lọ́pọ̀ wá nílé.
Sísí tó fún mi, ọ̀gá ń pè yín, sísí tó fún mi, sísí tó fún mi, ọ̀gá ní ẹ yọjú. Àmì ọ̀gá ń pè yín ni. Ọ̀gá, àwọn náà tẹ́ni kí n pè wá ni.
Èmi mo ní kọ́ pè ẹ́.
Mo wà nílé ni, ṣé kò sí problem?
Gbẹ́sẹ̀ lé wọ́n máa lọ.
Ẹ ọ̀gá, mo ní sọ fún yín pé òní ni bá dé mi.
Wọlé lọ.
Ṣé èmi náà lè máa lọ báyìí?
Ọ̀gá, òní ni bá dé mi. Yes sir. Yes sir. Ọ̀gá, mo fẹ́ kẹ́ ẹ wíìsì mi ni.
Wọlé lọ.
Mo ti gbàgbé òní kọ́ ni bá dé mi o.
Mr. Dimeji, irú position wo ni mo wá bá yín báyìí? Ẹ̀yin náà lè wá bá mi lọ́fíìsì lẹ́ni pé kí n ṣọ̀nà bí contract ṣe máa jẹ́ ti yín. Mo ti ṣe gbogbo effort mi láti jẹ́ kí contract jẹ́ ti yín. Mo dé bíbá yín sìn kí n fún yín kẹ́ lè sign contract yín. Mo bá yín tó so yín lọ́pàá, so yín lẹ́sẹ̀.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jẹ́ kí n sign contract, ó wù mí kí n sign ẹ, ẹ jọ̀ọ́.
Mr. Dimeji, tẹ́ ń sọ, èmi kọ́ mo dè yín, èmi dẹ́ kọ́ ni máa tú yín. Àní mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan o, mi ì lè gbé ẹrù ẹlẹ́rù sórí kí n fa tèmi lọ́wọ́. And again, mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọ̀gá wọ́n ní láti confirm pé ẹ̀yin lè sign kìíní nǹkan tó lè approve ẹ̀.
Ṣàánú mi torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́, ṣàánú mi, má jẹ́ kí contract yìí bọ́ mọ́ mi lọ́wọ́.
Eléyìí ó ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Jọ, jọ, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́, jọ ṣàánú mi, ọ̀nà jẹ́lẹ̀ ilé ìbàjẹ́ kó bọ́ lọ́wọ́ mi, jọ torí Ọlọ́run, ṣàánú mi. Ẹ Mr. Káyọ̀dé, ẹ mo ti ń bọ̀, mo ń bọ̀, à máa sign ẹ̀ ìbílẹ̀ ní gbogbo ẹ̀ máa kí lẹ sọ.
Mo ti ṣàlàyé fún yín pé kíní yóò lè work. Èmi ni mo pè yín ni mo ní pé kíní ti bọ́ sí. Ṣé rántí pé èmi náà yìí ni mo tún pè yín padà pé kò bọ́ sí mọ́? Mi lè parọ́ fún yín, ọ̀gá ti assign gbogbo kíní ìfẹ́ lòmíì.
Ẹ má ṣe yẹn fún mi, in 10 minutes máa dọ́dọ̀ yín, ṣé bí kí n kàn ti sign document yìí ni? Ẹ jọ̀ọ́, mi ò gbọ́dọ̀ lose contract yẹn, Mr. K.
Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé tẹ bá pressurize kíní jù, tẹ bá wá sí company wa, tẹ bá gbàjẹ́ lẹ́nu mi kò ní fọ́ ní o.
Ẹ bá ń bá àwọn ọ̀gá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Mr. Dimeji, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣe rí presently iṣẹ́ ilé yìí ó ti bọ́. Kò dẹ̀ sí nǹkan téèyàn kan lè ṣe sí.
Mr. K, ẹ ní sùúrù.
Àló jẹ́ iṣẹ́ ti bọ́ jàre, kẹ́ kó bó ṣe ń ṣe yín dànù jàre.
Hello, hello. Ha, iṣẹ́ yìí wà gbọ́dọ̀ bọ́ mi lọ́wọ́.
Eléyìí ti bọ́ lọ́wọ́ ẹ̀ torí kò ń ṣe gbogbo ìfà lèèyàn máa ń jẹ. Ìfà eléyìí ó ti fà ẹ́ lápò ya.
Yeah. Ooh. Ara mi rírí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, yéyéyé. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá. Ohun tá a kò mọ̀ ó ṣàgbà wá. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Torí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o. Torí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ wa.
Ah, darling, kí ló ṣẹlẹ̀? Kí ló tó pè mí ní pé ìjayà bẹ́ẹ̀ yẹn?
O ò lọ ibi iṣẹ́, o tún padà wálé. Why? Is everything okay?
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, wá dé pè mí lórí fóònù náà, ṣó yẹ kó tún padà wálé ni?
Please sit down there. Please sit down, please.
Is it that serious?
Please.
So kí ni nǹkan náà?
Àjọkẹ́. Àjọkẹ́, torí Ọlọ́run mo bẹ̀.
Kí ni gbogbo eléyìí náà? Ní sùúrù, ọkọ mi ló jẹ́. O lè máa dọ̀bálẹ̀ fún mi. What is this?
Jẹ́ kí n dọ̀bálẹ̀.
Dìde.
Jẹ́ n dọ̀bálẹ̀.
Dìde mi ní dẹ́ lóhùn o. Dìde, dìde, dìde náà tí ẹ kọ́kọ́ dìde. A ní kó dìde. Mi ò ní dẹ́ lóhùn. Dìde náà. Dìde sẹ́, a ní kó. Ó dà mọ́ yọ̀ǹda, dìde. Dìde jókòó, dìde jókòó, dìde jókòó náà. Má ṣe nǹkan tó dìde jókòó. Ó dáa, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ tó fẹ́ sọ náà, mi láìkí kan tó ń ṣe yìí o.
Àbúrò ẹ̀, àbúrò ẹ̀ ni.
Àbúrò mi. Ẹ kí ló ṣe tó fún mi yẹn? What's wrong with that? Sọ̀rọ̀ náà, kí ló ṣe tó fún mi náà? No, no, don't scare me. Ìsọ nǹkan tó bá fẹ́ sọ.
Mistakenly. Mistakenly,
Mistakenly.
Mi mọ bó ṣe ṣẹlẹ̀ mi àti ẹ̀.
Oh, that one. Má worry. Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi nípa nǹkan tó ṣe fún tó fún mi tèmi ò mọ̀? Yeah. Eh, mistakenly, o rape ẹ, àbí? No, no, no. Ṣé ọ̀rọ̀ ẹ̀mí wà tó fẹ́ sọ fún mi tó feel pé mi ò mọ̀ nípa ẹ̀? Wo ò lè wọlé níbi tó jókòó sí yẹn. Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn?
Yeah.
Darling. No. Má ṣe wàhálà jìnnà. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ilé yìí tí mi ò mọ̀.
Ah.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa àti tó fún mi, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀.
Ah.
Ó yẹ ẹ́ lẹ́nu. Wo bí, èmi ni mo pèèyàn láàbúrò mi. Èmi ni mo sọ fún pé àbúrò mi ni tó fún mi. Kò dẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí tó fún mi tí kò kí ń sọ fún mi. So sọ fún mi, ṣé nǹkan ẹ̀mí tó wà tó fẹ́ sọ? Tell me, darling. Kò sí.
Ọlọ́run jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀. Please.
I know, mo ti sọ fún ẹ pé kó má máa dọ̀bálẹ̀ fún mi.
Torí Ọlọ́run.
Well, darling, mo feel pé àsìkò ti tó fún èmi náà láti sọ àwọn nǹkan kan tèmi náà ti ṣe sẹ́yìn tó ti ṣẹlẹ̀ tèmi náà ò sọ fún ẹ. Ẹ o ti ṣàlàyé títí ẹ, èmi kan tiẹ̀ sọ fún ẹ pé mo mọ̀. But it's time for me to say mine as well.
Miriam.
Darling.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má sọ. Má sọ.
Jẹ́ kí n sọ.
Èmi àti Gbẹ́sẹ̀lé nìkan la wà nínú ilé yìí. Wọ́n fi ṣe payback, ìyẹn worse, ìyẹn terrible, ìyẹn ò dáa, jọ̀ọ́. Má sọ, please.
Darling, I have offended you. Ìwọ feel pé wọ́n ló ṣẹ̀ mí, èmi lèmi ṣẹ̀.
Gbẹ́sẹ̀lé. Oh.
Darling, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣeré èmi fúnra mi gan. Èmi mo ṣẹ̀. Before now, kó tó di pé bóyá mo accept láti fẹ́ and all that, I used to be on the street. I mean, jẹ́ kí n sọ bó ṣe ṣe rí, aṣẹ́wó ni mò ń ṣe. Iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe tẹ́lẹ̀. Nǹkan tí mi gan ṣe sọ pé mi gan ṣe ẹ nìyẹn. Àwọn nǹkan wà tí ẹ kí mi gan ti sọ fún ẹ before now. But àtìgbà tí mo ti pàdé ẹ, you promised to take care of me and lóòótọ́ lóòótọ́ mo rí pé you're taking care of me. Mi ò miss anything, mi ò lose anything, and I've been happy since then. Ọkàn mi dẹ̀ balẹ̀, mo dẹ̀ feel pé kí n máa gbàdúrà sọ́lọ́run pé kọ́lọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ti ṣẹ̀ jì mí o, pé mi tún ní padà sí àwọn ìwà ti tẹ́lẹ̀ mọ́. And since then I've been very happy. Gbogbo ìyẹn ti di past tense, mi ò dẹ̀ kí n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. So èmi gangan ni mo ṣẹ̀, just forgive me because gbogbo nǹkan tí mò ń sọ yìí, mo lè decide láti má sọ fún ẹ rárá. Mo dẹ̀ decide nísìnyí pé opportunity fẹ́mi náà láti sọ nǹkan tí èmi náà ṣe lélẹ́yìí kí gbogbo ẹ̀ tiẹ̀ lè kọjá because mo mọ̀ pé èmi ni mo ṣẹ̀. So I'm very sorry. Baby, jọ̀ọ́ dáríjì mi.
It's okay.
It's fine.
It's all right.
Thank you, darling.
Ó ti ṣiṣẹ́ aṣẹ́wó sẹ́yìn.
Tẹ́lẹ̀ nìyẹn. Mo mọ̀ pé ìwọ náà bá tó fún mi àbúrò mi sùn. Mo mọ̀ tipẹ́tipẹ́, mi kàn sọ̀rọ̀ ni.
Right. It's past past. Let it go.
Mo mọ̀ pé past tense ni and it has gone. So past, past, past tense, it's gone already. Ó ti kọjá sẹ́yìn àbí?
Baby, I'm sorry once again. I'm sorry.
Kò sí problem.
I'm sorry. John, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Okay. Nǹkan tó bá fẹ́ bẹ̀rẹ̀ kan, o lè bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ ọmọ tó fún mi yẹn náà ni. I'm sorry. Baby, látọjọ́ tọ́mọ yẹn ti wọnú ilé wa, àmì ó ti tó bí ọjọ́ 3 kan sìn. Mo máa ń ní very strange feelings. Yes, about the girl. I don't know. Má bínú. Mo fẹ́ kó sọ fún mi. Tó báwo lọmọ yẹn ṣe jẹ́ gangan? Báwo ló ṣe jẹ́? Please, darling. Please. Just tell me the truth.
Darling, ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi yìí, mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀, but tó. How do I start explaining? Báwo mo ṣe fẹ́ máa ṣàlàyé fún ẹ pé èmi àti tó fún mi, we are not in any way related. Mo mọ̀ pé ó shock ẹ àbí? But at this stage, mo kàn ní láti explain mi. Tó fi mi ò kí ń ṣọmọ ìyá mi. She's just a girl tí mo adopt lórí street ní gbogbo time tèmi náà wà lórí street.
Ah, Mariam, tó bá ń gbọ́ bad market, èní gangan náà ń pè bẹ́ẹ̀. O lè believe pé látàárọ̀ báyìí mi ì rí anybody pé fóònù mi. Ṣé ni mo ṣáà ń wojú fóònù ìṣẹ́jú ìṣẹ́jú. Ah, worst.
No, ọ̀rọ̀ ò fẹ́ yé mi. Mo ní ìdá tí understand, o ní ìdá tí láyé mi dáadáa. O ò rí anybody pé fóònù ẹ̀. Ẹ kí ni ẹ ní ṣe pẹ̀lú bad market? Àbọ̀ ò rí customer. Má là dáadáa ká máa understand.
Ó yẹ kó yé ẹ nà. Tí mò ń wojú fóònù, customer náà ni mò ń wò pé kán tiẹ̀ pè mí kémi náà tiẹ̀ jáde. Nígbà tí ó yẹ pé bóyá mo expect kí daddy àbí mummy pè mí. Customer náà ni. Ìwọ náà wò ó lọ látàárọ̀, ó fi mí sílẹ̀ sínú ilé, mi ì rí ibì kankan lọ.
Wo oníkálukú pẹ̀lú cross ẹ̀ wá gbé tiẹ̀ ni o. And bí mi ṣe wà báyìí, èmi náà àwọn èèyàn kan tí èmi fẹ́ lọ bá ṣe lálẹ́ yìí, ṣe àwọn guys mi kan bọ̀ wá gbé mi. We just going to have fun.
Ah, ṣé kìí ṣe àwọn bọ̀bọ̀ tó ní wọ́n dé láti Dubai yẹn?
Mm-mm. Àwọn tó dé látàgége ló yẹ kí n tẹ̀lé. Ṣé ò ń ṣeré ni?
Mo kú, mo kú, mo dáràn.
Ọ̀gbẹ́ni Fímílẹ́jọ.
Ah, kò dáa báyìí, Mariam, kò dáa.
Ṣé mò ń tẹ̀lé wọn tó ṣoríire?
Inú ìyẹn kọ́, ọ̀rẹ́ mi, tí mo sọ fún ẹ pé mo sùn síbí látàárọ̀, ó wá fẹ́ lọ dá lọ bá àwọn tó dé láti Dubai, kò dáa.
Nítorí pé o sùn, kí n má lọ bá àwọn èèyàn.
Jẹ́ akọ̀wọ̀rin bọ̀.
Ṣé wọn kó wọ́n jálẹ̀, èmi ò jà?
Ẹ ìlà ò ṣe tí bí kò yẹ. Ah, ìsàlẹ̀ náà ń wò fìlà lẹ̀.
Ìsàlẹ̀ lọ ń wò.
Ẹ bí àjọ lọ.
Jọ nítorí Ọlọ́run, kó lókàlùkù jórúkọ wà bẹ́ẹ̀.
Jọ.
Bàbá ti yọ lọ ni. Lọ́ládé àgùntà ni.
Dákun, wọ́n ṣe bá àwọn.
Don't touch me, please. Don't touch me.
Màá sọ aṣọ mi mọ́ tiẹ̀ náà bá ti ń lọ.
Ayé ẹlẹ́nu pé mo ní scissors nínú báàgì.
Ẹ kú jókòó ma.
Ẹ báwo ni? Miriam tó fún mi, ẹ̀yin tó fún mi, this is Miriam.
Ẹ kú jókòó ma.
Kú dúró, girl. Báwo ni ṣá?
Mo ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún ẹ tẹ́lẹ̀, but má worry, a máa sọ later. Ọmọ ẹ̀ wà òkè gan-an, ó ti tẹ̀lé mi jáde rí lẹ́ẹ̀kan, àwọn boys wọ́n jábọ̀ ni.
Really?
Wọ́n ah, bí èèrà tó bá bu ṣúgà náà ṣe bù.
Mo rí bẹ́ẹ̀.
Wò, a máa sọ̀rọ̀ tiẹ̀ later. Ìwọ lè máa lọ.
Ẹ no, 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 dúró. Ṣo lè tán kí n wò ẹ́ dáadáa?
Wọ́n ní oyin bíríbírí.
Wọ́n ní oyí ò sọ́rí Yorùbá ni. Ó rìn mẹ́tò kó gbẹ̀ sí di.
Wo máa lọ ń tiẹ̀, mo máa pè é later jàre.
Mo máa lọ bo.
Kí máa lọ.
Ẹ máa lọ, má worry, máa pè é later.
Má bọ̀ ń bí kó wá jókòó. Eléyìí. Eléyìí. Ó máa rọra.
Ó fọ́.
Ṣe bó ṣe náà rí kọ́sítọ́mà ni? Ó ti rí.
Ọmọ tí mò ń sọ yìí, ànígbà tá a jọ jáde, wọ́n bò wìtìwìtì ni.
Wọ́n á bò ó, ní rẹ́ ni pé fóònù ẹ kò sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan náà la jọ ń sọ.
Kò lè rí bí wọ́n kálukú á ṣe tiẹ̀.
Wọ́n bọ̀, á pè á.
Ó ga ọ, bí eré bí àwàdà, ó máa ń di Mrs. Adédìméjì lọ nìyẹn o. Ẹ ṣé ò dẹ̀ sí rọ̀rọ̀ yìí dáadáa ṣá?
Mo mean nǹkan tí mo sọ fún ẹ earlier on. Mo ti rò ó dáadáa. Nǹkan tí mo fẹ́ ni. And besides, this guy is a very nice guy. Gbogbo nǹkan tí mo béèrè ló ń fún mi, kí ni mo tún wá?
Okay o. Ìgbà tó sọ pé ó ti rò dáadáa, tó dẹ̀ yẹ pé nǹkan tó máa jẹ́ kínú ẹ̀ dùn nìyẹn. It is well.
Ọ̀rẹ́, èyí tó bá mi ó ju gbogbo eléyìí lọ. Ṣé o mọ̀ pé tí bá ti bẹ̀rẹ̀ sí ń gbé nílé ọkọ mi nsìn, I am going to be needing some things. Mo máa ní ìdẹ́ ọbẹ̀ fún kankan.
Eh, ah, no problem.
Tí ẹ̀ gbọ́n náà, ọmọ tó ń gbé bíbá yìí yẹn nǹkan, kí lorúkọ ẹ̀ yẹn náà, ṣé tó fún mi?
Tó fún mi, yeah, tó fún mi.
Ó ṣọ̀pọ̀ ọmọ yẹn dáadáa.
Ah.
Ṣé kò tí ì change?
Tó bá fẹ́ kí n sọ ìtàn ẹ̀, màá ṣìwé ìtàn ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, wọ́n á sọ fún ẹ. Ọmọ dáadáa ni. She's a very good girl.
Because ó dàbẹ̀ ni pé mo máa ní ìdẹ̀. Ṣé o mọ̀ pé tí bá ti wà nílé ọkọ mi ńsìn, èmi nìkan ò lè dá máa wà. Mo máa ní ìdẹni tájọ máa máa sọ̀rọ̀, ẹni tí máa fojú jọ. Kó má lọ di pé èèyàn máa sá wọlé ọkọ lẹ́ni asájáde ńjọ́ kejì o.
Ah, èmi kọ́, kí ni iṣẹ́ mi? Yájọ́ máa lọ.
Ìwọ ti dàgbà, kí mo fẹ́ fi ẹ ṣe? Ìwọ àti ta ni?
Kí n má lọ gbọ́kọ.
Ìwọ ṣó wà nílé? Ọ̀rọ̀ Bí a kò bá mi pè wá.
Ó wà nílé, ó wà nílé. Ah, no problem. Tó fún mi o. Wọ́n ń béèrè ẹ̀ o.
Mo ní kó pè ẹ́ fún mi ni. Ó ní àwọn nǹkan kan tí mo máa like àti béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá lè sọ fún mi, kí ni reason? Nǹkan tó serious ni mo fẹ́ bá ẹ sọ. You need to tell me, kí ni reason tó fi decide láti máa ṣe irú iṣẹ́ yìí pẹ̀lú wa? No, mi ò mean àti dá ẹ padà sí àwọn nǹkan tó máa bẹ̀ inú jẹ́, but at least olúkálukú ló mọ nǹkan tó tí òun dé bí báyìí in the first place. Mo ní life history tèmi, ọ̀rẹ́ mi Bella ní títí ẹ̀. But ọmọ, you're still very young. There should be a reason why you decided to join and start doing this. I need to feel your pain, if there is any at all.
Sister Miriam, ọ̀rọ̀ ńlá lẹ béèrè lọ́wọ́ mi o. Èmi mọ̀ pé iṣẹ́ yìí tá ń ṣe kò kí ń ṣe iṣẹ́ gidi. Àmọ́ ìyà àti ìṣẹ́ ló mú mi wá sílùú Èkó. Èmi nìkan ni ìyá mi bí. Àti kékeré dẹ̀ ni mo ti mọ bàbá mi. Ìyá mi tiraka láti tọ́jú mi torí pé arúgbó ara ni wọ́n fi bí mi. Èmi wá wò pé bí a ti bá ń ṣiṣẹ́ yìí, màá lè Gather owó dẹ̀ fi ránra mi lọ school. Màá dẹ̀ tún máa rówó fi ránṣẹ́ sí màmí. Torí ẹ̀ ni mo ṣe ń ṣe.
Oh, mo understand nǹkan tó ń try àti sọ pé okay, arúgbára ló fi bí ẹ, there's a whole lot of problems, so kò fẹ́ try àti wo bí lè make ends meet láti help ara ẹ̀. That's what you're trying to say. Ṣeré, everybody ló ní story títí ẹ.
Ah, àbí o.
But ṣeré èmi tèmi wà níwájú ẹ yìí, my father was a billionaire. So tẹ́lómi gan bá rí mi gan máa wò pé ah, ọmọ lílo ní ọlọ́nà nìyẹn, so kí ló wá sún ẹ dé irú nǹkan báyìí? Àmọ́ ìṣòro family pọ̀. I lost my mother, I lost my father, I lost everyone. I had to fight for myself. So mo understand pains ẹ. But the reason tí mo ṣe ní kán pè ẹ́ fún mi ni pé I know you want to be happy. Àbí? Tó bá mind. Lágbára Ọlọ́run, mo máa lọ sílé ọkọ tèmi very soon. Would you want to ṣé o máa fẹ́ gbé lọ́dọ̀ mi? Ṣáwọn ẹ̀ kò gbé lọ́dọ̀ mi dání? Here.
Ah ah, Sister Mariam, irú ìbéèrè wo lẹ̀ ń bi mí yẹn? Of course now.
Anyways, mímú lọ tó mú lọ, mo mọ̀ pé o fẹ́ lọ tún ayé ẹ̀ ṣe náà ni. Wíwà tó wà níbí báyìí náà, mo fẹ́ káyé ẹ̀ yí padà sí dáadáa náà ni. So mo dẹ̀ gbàdúrà pé ìgbà tó náà ti agree pé òun tẹ̀lé ọ lọ, bó bá ṣe mú lọ lágbára Ọlọ́run, ò ní dá òkú ẹ̀ padà.
Àmín. True ọ̀rẹ́ mi yẹn ni mo ṣe meet ẹ. She has been a very good girl. And àtìgbà yẹn lèmi náà kàn feel pé kí n mo ti ra bí àbúrò mi. Ṣé ọmọ ìyá mi ni?
Bó tún sọ, ń sọ náà, kò síwà ọmọlúàbí kankan lára ọmọ yẹn.
But how she's a good girl.
No, she's not straight. She's not straight. I don't know.
But she's a good girl.
No.
Ṣé nǹkan yóò wà bẹ́ẹ̀ tó fẹ́ sọ fún mi tí mi ò mọ̀? Is there something that I don't know?
Ibo ni tó fún mi wà báyìí?
Ó máa wà ní yàrá ìsàlẹ̀, máa ṣe chat tán nísinsìnyí.
Wà á tẹ̀ ń chat.
Yes.
Jọ lọ bá mi bọ̀. Please.
Àbí kí n pè é lórí fóònù kan máa
Lọ. Lọ pè wá. Má pè lórí fóònù. I want you to know something. Lọ pè wá.
Ṣùgbọ́n kò sóhun tó ṣẹlẹ̀ tọ́lọ́run kò mọ̀ sí. Gbogbo ń tá a rí kọ́ sóhun ló yẹ.
Tó fún mi. Tó fún mi. Why is everywhere cold? Tó fún mi. Olówà, this is just a phone on the bed. Tó fún mi. Wọ́n lọ́mọ yìí lọ tó kọ̀ fi fóònù lẹ̀ báyìí.
Gbogbo ń tá a rí kọ́ sóhun ló yẹ kó sọ.
Tó fún mi. Tó fún mi o.
Ìrírí, ìrírí bẹ́ẹ̀ láyé. Ìrírí, ìrírí, ìrírí ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ láyé. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ láyé.
Darling, mo ti check tó fún mi nínú yàrá, kò sí bẹ́ẹ̀. Fóònù ẹnìkan ni mo rí lórí bed, mo dẹ̀ ti pariwo orúkọ ẹnu ilé, mi ò rí. Bí a ká ní sùúrù díẹ̀, ó máa dé because she's not in the house.
Ó sọ pé wà á tẹ̀ jọ ń chat.
Ìgbà tí èmi náà dé ní yàrá ẹ̀, mo bá fóònù yẹn lórí bed ẹ̀, but kò sí nínú ilé. Maybe she went out to do something.
Àjọkẹ́.
Baby, kí ló ṣẹlẹ̀? Tó bá ti ń pe oríkì mi bẹ́ẹ̀, that means there's something serious. Kí ló ṣẹlẹ̀ now?
There's something wrong.
What is wrong?
A ní láti wá ọmọ yẹn. A ní láti wá ẹbí ẹ̀. A ní láti wá family ẹ̀. I'm not comfortable.
No, o ti fẹ́ máa jẹ́ kẹ́rù máa bà mí, but there's nothing wrong.
Ah, baby.
Kí ṣe kó wà tó lè sọ fún mi ní?
Má jókòó.
Ah. But mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ pé mi ò fi bẹ́ẹ̀ mọ ẹbí ẹ̀ kankan. But if you insist, máa béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi tó jẹ́ kí n mọ̀ ńgbà yẹn.
I insist.
Is something wrong somewhere?
Don't worry. I insist, honestly. I ní láti wá.
Okay.
But don't worry. We'll be fine. We'll do that tomorrow. All right?
If it will make you happy, no problem.
It's okay. Let's get to bed.
Don't worry. Okay, you first.
It's all right. Just come on. Come on, come on. It's all right, darling. It's okay.
It was so fair.
It's okay. It's okay. It's all right, darling.
Okay.
Of course, kò sẹ́ni tí ò ní mọ̀ kó máa dùn ẹ̀pọ̀ rẹ̀ kú. But nǹkan tó important àti achieve ẹ̀ wọ́n. Ṣáà tún fún aládírẹ́sì ilé mọ́mì tó fún mi. Nípa wá tó fún mi lọ, that's it. Okay? It's all right, darling. It's all right. It's okay, darling.
Ojú rí tó, ojú rí tó, ojú rí tó,
It's all right.
ojú rí tó. Èdùmàrè ó dá wa, ó fàyè àjùlọ síbẹ̀. Ohun tó fẹ́ ká mọ̀ ṣóhun la mọ̀. Èyí tí kò fẹ́ ká mọ̀ kò fi ẹnì kankan. Ìrírí bẹ́ẹ̀ láyé. Ìrírí bẹ́ẹ̀ láyé yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé yìí. Torí pé bá ò ṣọ́ra, pàǹṣá lè jánu. Torí bá ò kíyèsára, ajá lè jìn. Dùgbẹ̀dùgbẹ̀ tó sinmi lókè tó bá jábọ́, abalẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
ayé.
Ẹ jọ̀ọ́, ilé Àkẹ́jù là ń lọ. Ìyá Bólú la béèrè.
Ìyá Bólú, ọ̀dọ̀ wọn ni.
Ibi báyìí. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma.
Thank you.
Ìlú Èkó lọmọ mi dágbére o. Wọn akẹ́rù akẹ́rù, wọn á ṣàṣeyege lọ́hùn. Èmi náà ṣàdúrà fún. Ah! Èní gangan ló pé ọdún kẹjọ tọmọ mi ti kú ònú ilé yìí. Ah! Inú ìkúnlẹ̀ mẹ́ta, òun nìkan ló kù. Òun gan wà ní oyún oṣù kẹfà ní bàbá ẹ̀ ti jáde láyé. Àdágbé àdáfà ni mò ń ṣe. Ìyà yìí ti pọ̀ jù.
Òun ni mo ṣe gbà fún pé kó lọ sékòó. Láàárín oṣù tó kọjá lọmọ mi yọjú sí mi níjọ́ kan. Ta nìyẹn? Ará ayé àbárọ̀ ọ̀run. Èèyàn ní àbẹ́bọ́ra. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má tóbi oko lára. Ìjì oníjà kó dominú àgbọ̀nù, ta nìyẹn? Tó fún mi. Olúwa tó fún mi. Kí ni eléyìí ta ló ṣerú eléyìí fún ẹ? Ta ló dá mi lóró? Tó fún mi. Olúwa tó fún mi. Ayé mi o. Yé
Ó ṣàgbà ẹni o, ó ṣàgbà ẹni.
Tó fún mi. Sórí gbogbo ẹ tó ṣe ẹ báyìí.
Ó ṣàgbà ẹni.
Ilé wọn ò ní rójú, ọ̀nà wọn ò ní báyìí. Ẹkún gbóná ló máa sọ ní ilé wọn. Tó fún mi o, àfi kó lọ gbẹ̀san. Àfi kó gbẹ̀san.
Ohun tá ò ó ṣàgbà ẹni.
Tó o bá gbẹ̀san gbogbo ní nísìnyí. Mi ò fẹ́ mọ bóyá tó ṣe jẹ́ ṣọkùnrin ṣóbi ṣọmọdé ṣàgbà. Gbẹ̀san lára wọn. Ẹ ṣe báyìí fún mi. Ẹ̀dọ̀mọ̀ mi lóró. Mo mọ̀ ẹ́ pé àwọn tó pa ọmọ mi wọ́n dá mi lóró. Ọmọ mi dùn mí, ó dùn mí, ó dùn mí. Ṣùgbọ́n mo mọ̀ pé lé wọn báyìí, wàhálà, òfò, ikú, àrùn, ìdààmú àti wọnú ilé yẹn. Àdàbí tí kì bá ṣe mi mo bí ọmọ mi.
Ojú rí tó, ojú rí tó.
Ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́. Àmọ́ ọ̀dọ̀ mi ni ó wà ní gbogbo ìgbà tó wà lẹ́kọ̀ọ́. Ó ti sọ̀rọ̀ yín fún mi dáadáa. Nígbà táwa náà bẹ̀rẹ̀ sí ní wá lẹ́kọ̀ọ́ tá a rí, òun ni mo fi ní kémi àtọkọ mi wá pé ká wá wá sí ibà bóyá ọ̀dọ̀ yín ló wà. Àmọ́ ẹni tó bá rí bí ẹ ṣe ń rìn àti gbogbo bó ṣe ń ṣe yìí tó bá ní kò dùn òun, kóun náà gbàdúrà kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀. Àmọ́ èmi fúnra mi kan, mi ò mọ̀ pé láti jọjọ́ ìpé tó fún mi kan ti pé ó ti kú. Mi mọ̀ pé ó ti kú.
It's okay, darling. It's okay, dear. It's okay. It's okay. Kò yẹ kí ìwọ náà tún máa sunkún mọ́.
But I didn't know that.
Stop. Please, please. No, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ fọ̀rọ̀ yín mọ́ Ọlọ́run. Ọlọ́run á dúró tì yín. Kò ní bà yín nínú jẹ́ mọ́ láíláí. Ṣé rí àwọn àgbà aṣọ mọ́ fún yín. Bó ṣe dùn yín tó, tẹ bá ní kẹ́ wo bẹ́ẹ̀ kẹ́ ṣépè tó, èpè á mọ́ ẹni tó wà responsible fún un. Tó jẹ́ pé gbogbo ohun tó bá wù kó dáwọ́lé láyé ẹ̀. Ọlọ́run á dúró tì yín.
Èmi mà ti gbà. Mo mà ti gbà kádàrá mi ni mo ti gbà fọ́lọ́run. Tó bá sí ìtẹ́ tó wá ilẹ̀ tó fi wú nǹkan lẹ̀. Ṣùgbọ́n mo wá pé gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú ọmọ mi, nínú ilé wọn, òfò, wàhálà, ìdààmú, àjálù, ẹkún kò ní wọ́n bẹ̀. Lórí mi ìbá tọmọ ọlọ́mọ jẹ́ rí.
Ọlọ́run ní jẹ́ rí láburú, náà ní rí láburú mà.
Ẹ mọ̀ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ pé a tó gbà wọ́n tí tó fò mí tó farahàn ẹ̀. Àwọn farahàn fún mi.
Èdùmàrè ó dá wa.
Ọjọ́ 4 oṣù kẹwàá.
Ohun tó fẹ́
Ọjọ́ 4 oṣù kẹwàá.
Ọjọ́ 4 oṣù kẹwàá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe nírọ̀rùn mà.
Ibẹ̀ láyé, ìrírí ibẹ̀ láyé yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra nílé ayé.
Níbo lọmọ ìwà wà látara tí mo ti ń pè báyìí? Tó fún mi.
Má.
Mo ti ń pe fóònù ẹ̀ náà, kí ló dé tó o gbẹ?
Fóònù mi wà nù yàrá, ó ń charge.
Okay, mo understand. Now, ṣé o rí owó tí mo send sí ẹ?
Sister mi, ẹ ti send owó yẹn sí mi.
Of course, owó tí mo béèrè lọ́wọ́ ọkọ mi, wọ́n ti fún mi, then I decided to send your own bit. At least kò fi sanwó school ẹ̀.
Oh, thank you.
That's alright, that's alright.
Ẹ ṣé gan.
Okay, fine. Jọ, concentrate o. Mi ò fẹ́ kó lose focus. Ṣé mo pé èmi náà ń sìn mo ń try àti manage ni mo ṣe débi báyìí. Ọkọ mi dẹ̀ ti sọ fún mi pé kí n ní sùúrù díẹ̀ kóun fi lè gba shop fún mi kí lè má rí gbé lọ́wọ́ mọ́ kí èmi náà máa make ten ten kọ́bọ̀ mọ́ owó díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. And now, ìwọ dẹ̀ lọ, ìwọ náà ń sìn, ìwọ náà tún wà ń bẹ̀. So I beg you, jọ̀ọ́ jẹ́ ká jọ rárá máa manage báyìí mọ̀ with time. Tèmi náà bá ti wà fully established, I'll become a big woman on my own. Ìwọ náà tún di big girl on your own. Wàá máa save before you know it, everything máa balance so that wàá tẹ̀lé stop gbogbo rubbish yìí. Ṣó ti understand nǹkan tí mo ń sọ? So please, tètè ń sìn kó wọlé lọ, kó lọ mú káàdì ẹ̀, kó lọ ṣe payment school fees ẹ̀ tó yẹ kó ṣe.
Ẹ ṣé. Ah, inú mi ń dùn. Ẹ ṣé gan.
Lọ́wọ́ Má lọ fọwọ́ ṣe nǹkan ìmí o.
Jẹ́ lọ wò. Mi ní fi ṣe nǹkan mi.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ilé ẹni o, fún school ẹni o.
Fúnmi, why? Why? I saw greatness in you. Kò yẹ kó fi mí lẹ̀ lọ báyìí náà. Ìwọ tí mo ti rí bí ẹnì kejì mi. I took you as my own sister. Ṣé yẹ kó tún padà lọ bá pọ̀ nìyẹn? Why? Oh, no, no, this is too much. This is painful. No. I miss you too, Fumi. I miss you, I miss you, I miss you. And I know that I miss you.
Sister mi.
Kádàrá ò ṣeé kọ̀ láì gbà. Bí mo ṣe yan tèmi nìyẹn o. Ẹ má sunkún mọ́. Mo bẹ Ọlọ́run kó bá mi rẹ̀ yín lẹ́kún. Ibi tí ojú kòkòrò bá mi dé rèé. Gbogbo ìgbìyànjú tẹ́ ṣe kẹ́ lè sọ mí dèèyàn. Mo dúpẹ́ o. Kò wù mí náà o, ṣùgbọ́n ẹni tó sún mi dépò tí mo wà yìí, òun náà ti jẹ́ pé Ọlọ́run, ó ti gba sẹ̀ríà tó tọ́ sí i.
Ó ti rí mi o, èmi náà dẹ̀ mọ̀ ẹ́. Máa bá tiẹ̀ lọ, jẹ́ kémi máa bá tèmi lọ. Torí wípé ìránṣẹ́ kan ò kí ń dí ìránṣẹ́ kan lọ́wọ́, mi ò bá tiẹ̀ wá.
Arábìnrin, lóòótọ́ ni òjíṣẹ́ kan kì í dí òjíṣẹ́ kan lọ́wọ́, lóòótọ́ mo gbà mọ́ wàá já síbẹ̀ orí pé tóbi bá bọ́ lọ́wọ́ alákẹ́dùn, tálákẹ́dùn lòun faralẹ̀ bí ò faralẹ̀ náà sọmọ pé kò ní wálẹ̀ wá mú dákun.
Hey. Hello, good afternoon, sister. Hello, babe. I no fighting, aja. Well, anyways, eh. Àfẹ́ lórúkọ mi, àwọn àti mọ́kò mi ní ọmọ Yana.
Ṣe lówó mi lọ́wọ́?
Hey, everything soft, tàbí kẹjà boy, everything soft, eh? For nobody. Kí ló ṣẹlẹ̀, eh? Sorry, sorry for disturbing you. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, yeah, sorry, mọ́ mi nìjọ. Hello, ẹ sì máa jọ, màá kọ́ ẹ̀ padà mà. Èyí mi mo à meeting kan, màá pè padà mà. Màá ẹ kí lẹ sọ? ATM mi. Ah, bàtà jẹ́ wọn lé o. Ẹ mọ̀ kẹ́ ẹ bá tó yẹ, mò ń bọ̀ nísìnyí, mò ń bọ̀, mo ti ń bọ̀ nílé. Ẹ mú ni mo ti ń bọ̀. Ẹ sister, má bínú sí mi ò jọ, mo gbàgbé ATM sílé ní fẹ́ lọ pick ẹ lé. Jọ ṣoṣo ayé báyìí. No, bẹ́sẹ̀ mú káàdì mi lé nìjọ. Ẹ kò sọ ara jọ fún mi nọ́mbà ẹ. Bàbá bàbá ń tẹ̀síbẹ̀. Well, no problem. 070. Na ah jà náà. Ẹ well, no problem jọ. Ó ti yé mi. Máa padà wá dé ṣùgbọ́n jọ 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 mi ní pẹ́ jọ. Thank you. Ọmọ, you tight, you tight, you tight.
Arábìnrin tó ní kéré bá kanlẹ̀kùn, oníkéré náà ní òsì o. Tó ní kéré bá sì tilẹ̀kùn, oníkéré náà ní òsì. Tó túmọ̀ sí wípé sọrí ibi abadé yìí, olóye lọ̀rọ̀ lè yí ọlọ́mọ̀ràn ní mọ̀ tó ti yọ. Mo kanlẹ̀kùn níbi tá a gbé ti rí gbá, tá a gbé ti rámì. Mo tún wá kàn níbi tá a gbé ti rámì, tá a gbé ti rí gbá. Mo wá kàn níbi tá a gbé ti rí gbá kọ, tá a dáta kọ mọ̀, tá a dáta bo mọ̀. Dákun obìnrin, má jẹ́ kọ́rọ̀ rẹ ó dàbí Ṣàngó ajàmọ́màlà tó ṣe pé èèyàn kan ṣoṣo ni Ṣàngó bá jà tí ó sì pa gbogbo ayé run. Mọ́jọ́rọ̀ rẹ ó dà bẹ́ẹ̀. Ṣé báwọn àgbà bọ̀ wọ́n níka tó bá ṣẹ̀ òun lọ bá gé. Lóòótọ́ àwọn tán dá ẹ̀mí rẹ lógbòdò, wọn ò mọrú ọmọ tó jẹ́ ni. Tó bá ṣe pé wọ́n mọrú èèyàn tó jẹ́ ni, tán mọ̀ pọ̀ mọ́ alágbára ni ọ́ ni, ohun tí wọ́n dánwò wọn ní dánwò. Wá dákun dábọ̀, fi yèdénú kó fi dé gbogbo ara. Dákun, ṣe wọ́n ní wọ̀ kí wọ́n náà sì lọ rè fọwọ́rọ́gí ìgbàgbé, kọ́ mọ́ dààmú ara rẹ mọ́ dákun.
Bàbá, àwọn èèyàn ò dáa. Ìwà ìkà, ìwà ìbàjẹ́ ló pọ̀ lọ́wọ́ wọn. Bí kò jálé onílé, kò fi bo tiwọn. Irú ìwà tó wà lọ́wọ́ wọn nìyẹn o. Àmọ́ bàbá, mo ti gbọ́.
Yóò dáa fún arábìnrin, má fi nù mí mo mọ̀ ọ́ jẹ. Òkèlè àkọ́bù báyìí kì í ráhùn ọbẹ̀. Ibi tó sọdé àti ibi tó sọdé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Sọrí ọmọ ẹ̀dá adarí wunú tó ń wò yìí, wọ́n fi inú igbó ṣe lé wọn káróbótó, wọ́n fi inú òkìtì ṣe ìyẹ̀wò wọn láwọn gbọ́jẹ Elédùmarè lọ. Sọrí gbogbo ẹ̀dá tó jálé onílé báyìí tó lọ rèé fi bo tiẹ̀, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀. Sọ wá rí arábìnrin, àwọn bàbá mi bọ̀ wọ́n nítorí ọlọ́gbọ́n lèèyàn ṣe gẹrun wèrè dáadáa. Wọn àforí rẹ̀ tì síbẹ̀ nìkan náà. Wọ́n wá níta ló sọ pé orí ọmọ ọjọ́ kan ò gbà kó, orí ọmọ ọjọ́ kan gbà kó, ohun tí ó tẹ̀yìn ẹ̀sẹ̀ lẹ̀ láàmú. Sọ wá rí ẹni tó sẹ́hùn gangan gangan, òun ní kọ́ lọ rí bá kọ́ fìyà jẹ. Torí téèyàn bá ṣe ń tẹ́nìkan ò sí rí, dandan ni kójú Olúwa rẹ̀ rí ń tẹ́nìkan ò rí rí. Béèyàn bá sì tọ̀ pẹ̀kun odò títí tó nítọ̀ wọn ò bá rí pẹ̀kun odò, ẹ sọ fún un pé kó padà, torí tí ò bá padà tó bá fojú kan Yemọja, ó ṣeé ṣe kó mọ̀ dé. Mọ̀ wá jáfìwà ń wára dọmọrogùn mú, kó mọ̀ bá dákó kọ̀ọ̀kan ló máa náà lọ. Só ti yọ, ìwọ náà wá dákun, fi yèdénú kọ́ fi yèdé gbogbo ara, kọ́ lọ rèé fọwọ́ rọgí ìgbàgbé, kí ìwọ náà fara nísinmi. Ó yá wá dákun, mo bẹ̀ ọ́ ni. Mo fà bẹ̀bẹ̀ yí bẹ̀ ọ́ o, mo fà bẹ̀bẹ̀, mo fà bẹ̀bẹ̀ yí bẹ̀ ọ́ o, mo fà bẹ̀bẹ̀, pátákó pélébé lọ́wọ́ yá lóde, mo fà. Ṣe ráyé, ṣe ráyé, wọ́n ní kú tí ó pọ̀dẹ̀ ń bẹ nínú apó, èyí tí ó pàgbẹ̀ ń bẹ lọ́rùn ebè, èyí tí ó pa onísìnà ọkùnrin ń bẹ ń bàrà àdì obìnrin.
Sẹ́rẹ́lẹ̀ tó sorí gbọ́rọ̀ bíi pósí Adélábù, bẹ́nu sòǹdẹ̀ bí abíyá mùsù ń gbòòrò ọmọbìnrin sí ojú kòkòrò òjò gbádùn. Ṣé gbogbo ogi lèèyàn máa ń gùn? Béèyàn ò bá sì sọ gígùn tó bá gun igi aládìí, ìran rẹ̀ ó parun. Ẹ wo, ẹja sáyé jẹ́jẹ́. Gbogbo ohun téèyàn ò bá ṣe, kì í ṣe gbogbo ohun tí dán láyé yìí ní wúrà. Ńgbà wọn lójú inú tó bá ṣe pé ó bá bà lé lórí ni, ìran mẹ́sàn-án nínú ìran rẹ̀ ò tún jẹ́ èèyàn mọ́ láyé. Ẹlẹ́dàá mi, gbogbo ibikíbi tí mo ti máa rá sọ àti ibi tí mi máa rá sọ, ẹlẹ́dàá mi máa sọ mi.
Tẹ́nìkan ò rí rí, mo ní pé kò yé wọn. Yóò yé wọn lọ́la.
Let me call this guy right quick. Hello, àbúrò.
Yeah, hello, Alhaji. Èyí ẹ̀ máa pè yín ẹ̀ ní ìrètí ikọ̀. Èyí náà rán mi iṣẹ́ náà.
Má bínú jàre, má bínú. Ó mọ̀ pé mo máa ń ní meeting. Yes. Ah, má bínú, má bínú, mo ti miss call ẹ. So ibo ló wá wà?
Ẹ mo ti arrange level yẹn lẹ̀ fún yín. Ah, ó yẹ kẹ́ ti mọ̀ pé mò ń waste time lórí àwọn nǹkan báyẹn. Ṣé mo ní pè yín pé ẹ̀dẹ̀ tí ikọ̀?
O ti wà lóòótọ́. Oh, awesome. That's good. That's good. That's good.
Ẹ̀yin tó kẹ́ ṣe kíní ẹ̀ ṣe mi nìyẹn, ṣe káwá ṣe ní sẹ́yìn máa fún ọ lówó ní ìgbà yìí, ṣe máa lè gbà kí lẹ́dẹ̀ so ẹni máa ṣe máa dúró ní reception.
Okay, màá ṣe owó yẹn ṣe right away now, sin. Just one room náà ni àwọn just normal executive room yẹn ti máa ń like. Oh yeah.
Okay, alright, kò sí problem there. But ẹ jẹ́ kí n tètè mọ̀, so kí mi máa bá tèmi lọ, mo ní one or two things láti touch. Ó ti yé yín.
Ah ah, ìyẹn ṣe big deal now. Yeah, send me your account details. Yeah, right now, ṣe sí right now, so màá lè send ẹ sẹ́. Okay, good, good. Kò dé bá mi reserve it, come make everywhere well clean.
Alright, thank you, sir. Okay.
Oh, ṣé àbúrò mi, correct guy. I trust you. Okay, now I'm you. Ṣèyí, Ṣèyí. Ṣèyí, Ṣèyí. Ah, ah. Ibo ló wà náà? Má máa ṣe bẹ́ẹ̀, mo mọ̀ pé mo ti ń dúró dè látẹ̀kan. Ó ṣáà mọ room number wa, 104. Má dá mi dúró àtọ́lù àtọ́lù. Okay, ọmọ mi tó sure.
Òtútù fẹ́ lọ ṣiṣẹ́ ibi ẹ̀. O ti ń pọ ọmọ mi tó máa lò bó ṣe lò mí, àbí? Ibo ló ń lọ? Padà wá síbí báyìí.
Ó dẹ̀ jọ, please.
Ọ̀run yàbọ̀ ẹ sọ̀rọ̀ ẹnìkan. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ́ni tó gbódò mi o. Yé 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 yé, kò yé wọn. Yeah. Yóò yé wọn lọ́la.
Iná ọmọ.
Ìdúró kan ò sí, ìbẹ̀rẹ̀ kan ò sí, fẹ́ni tó gbọ́dọ̀ mi.
Baby, o tí ready ni? Àbò fẹ́ ká ṣe ẹ̀kan sí ni.
Rájárájá ẹ̀ ti ra dìgbòlugi, èní ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ní kẹ́ fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ wà, ẹ ò ní fọwọ́ sí gbogbo ìfà.
Bọ́kọ yín ṣe dá sí mi tó, ká ní wọ́n mọ̀ pé mo ti dòkú nígbà tí wọ́n fipá bá mi lò pọ̀ ni, wọn ò bá má ṣe.
Gbogbo ìfà kọ́ ló yẹ ká mọ̀ jẹ́.
Mo dẹ̀ kìlọ̀ fún wọn. Àmọ́ mo fi ń dá yín lójú pé gbogbo ìkólọ yín, gbogbo ẹ̀ ló máa padà.
Gbogbo ìfà, yé, gbogbo ìfà kọ́ níbẹ̀ fún wa.
Èmi ti dáríjì ọkọ yín o. Ẹ̀yin náà ẹ kìlọ̀ fọ́kọ yín pé gbogbo ìfàkọ́lé èèyàn máa ń jẹ.
Torí náà jẹ́ pé ká kíyè sára.
Ẹ má sunkún mọ́ ọ, ṣẹ gbọ́.
Torí pa lójú lágbárí ṣùgbọ́n a kò fi ríran wọn.
Ọlọ́run á rọ̀ yín lọ́kàn. Èmi náà máa lọ sinmi. Ó dìgbà kan náà.
Àlá lójú lágbárí ṣùgbọ́n a kò fi ríran.
Ìpàdé dojú àlá.
Gbogbo ìfà, gbogbo ìfà, gbogbo ìfà kọ́ ló yẹ ká mọ̀ jẹ́. Ṣára o, àwẹ̀. Ṣára o, àwẹ̀. Wọ́n bá ẹ sọ, ò gbọ́.
Àpálòwe bí ìlú àgídìgbò ò gbọ́. Gbogbo ìfà, gbogbo ìfà, yeah. Gbogbo ìfà kọ́ ló yẹ ká mọ̀ jẹ. Ìfà ń fani lápò yára. Ó ń fani, ó ń fani, ó ń fani, ó ń fani, ó ń fani lápò yá. She's so beautiful, tomato baby. Hey, she's so sweet, like pizza pepperoni. Oh yo yo, baby, your body dey totally you. She wanna do the do every day, do the do every time, do the do. Her body today totally. Whoa, whoa, whoa. Yeah. Whoa, whoa, whoa. Yeah. No location no matter for the baby. Na the situation where she dey matter. Anyhow, anyhow, she no care. Anywhere where she meet am, she go do. Láì jẹ́ kí ṣe pé ajá gbé níbi ọmọ lọ. Àní láì jẹ́ kí ṣe pé ajá gbé níbi ọmọ lọ. Tímútímú ẹ́ ẹ́. Tímútímú ẹ́ ẹ́.